Ọdún ayọ̀ la máa ṣe, ọdún ayọ̀ ní gbogbo wa máa ṣe láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ sáré ganu sí mi nípẹ́ lórí ètò, cause mo ní code gan ni mi nípẹ́ lórí ètò. Ẹjọ́, ìjọ́ wo ni Yorùbá máa bọ́ lóko ẹrú? Ìjọ́ wo ni Yorùbá fẹ́ bọ́ lóko ẹrú o? Àwọn ọmọ Yorùbá tàtà, pẹ̀lú nǹkan táwọn bàbá méjèèjì yìí ṣe, ẹ jẹ́ á gbàdúrà ká tó máa wọnú agbábí ètò lọ. Ní orúkọ Jésù, ní orúkọ ńlá ti Jésù, ayérayé Ọlọ́run ìfẹ́, mo gbé yín ga, mo ṣe yín lọ́ba. Mo dúpẹ́ ìwà láàyè yín nínú ayé mi àti gbogbo àwọn olólùfẹ́ mi àtàwọn ọmọ Yorùbá lápapọ̀. Mo sọ wípé ẹ ṣé. Mo dúpẹ́ pé títí láíláí lẹ́yìn Ọlọ́run ọba jẹ́ Ọlọ́run lórí ayé wa. Mo dúpẹ́ pé ẹ̀ ní fi wá sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá, ẹ̀ ní jẹ́ kó gun àwọn ìka ènìyàn kó borí wa. Mo dúpẹ́, mo yìnyín, mo sọ wípé ẹ ṣé Olúwa ayérayé, ẹ gba ọpẹ́, ẹ̀mí àwọn wòólì, ẹ gbà yìí wa. Jésù Olúwa wa, àbí lórúkọ Jésù. Ẹ ti rí topic tí mo kọ, ẹ̀yin tí TikTok, ẹ ti ráwọn tí mo gbé sórí kí ló ti pè sójú screen mi, Aláàfin versus Ọọ̀ni of Ifẹ̀. Mo mọ̀ pé ojú tí àwọn ẹlòmíì máa fi wo ọ̀rọ̀ tó wà lẹ̀ ó máa yàtọ̀, ṣùgbọ́n màá fi àsìkò ibẹ̀ ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká ro àròjinlẹ̀ dáadáa, because àti ìmọ̀bí tọ́rọ̀ Nàìjíríà ń lọ. Ṣé àwọn bàbá méjèèjì tẹ́ ẹ̀ wò yìí, àwọn bàbá méjèèjì tẹ́ ẹ̀ wò yìí, kọ́ ló ń jẹ́ kí ẹ̀mí ọlá wọn ó gùn, kọ́ ló ń jẹ́ kí wọ́n pẹ́ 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 lórí àpèrè àwọn bàbá ńlá wọn, kọ́ ló kó túbọ̀ máa daṣọ yìí, aṣọ ẹ̀yẹ bò wọ́n. Ṣé rí àwọn bàbá méjèèjì yìí, tí a bá tètè wá gbogbo ọ̀nà láti parí ogun tó wà láàárín àwọn méjèèjì, ìyà yẹn máa jẹ ìran Yorùbá. Ẹbí mi pé kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀ pé táwọn méjèèjì yóò bá settle, kò sí nǹkan tí wọ́n lè fẹ́ ṣe ní ìlú Nàìjíríà lénìí tó máa pe àwọn aṣíwájú ilẹ̀ Yorùbá, àwọn méjèèjì ni o, àwọn bàbá méjèèjì yìí ni o. Ìyà tó jẹ wá lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ káàárọ̀ ojíire, bí ajíire lẹ́dẹ̀ máa ń pè lọ́jọ́ tòní, ọwọ́ àwọn bàbá méjèèjì ló ti wá. Màá dẹ̀ sọ reason. Àwọn kan nígbà wo l'Aláàfin débẹ̀? Bẹ́ẹ̀ ni, àwọn méjèèjì ni wọ́n sì ń fa ìyà tó sì jẹ wá báyìí. Tó bá jẹ́ wípé ẹnu àwọn méjèèjì kò, ìfẹ́ jọba láàrin àwọn méjèèjì, wọ́n á dìde, wọ́n á dúró fún wa. Àwọn méjèèjì ti tó láti gbọ́ ìyanu fún wa nílẹ̀ Yorùbá tíyà ò ní jọmọ Yorùbá mọ́, tó jẹ́ pé ibi táwọn méjèèjì bá kọrí sí báyìí wípé kí ìran Yorùbá lè bọ́ nínú ìgbèkùn, gbogbo ọba aládé tó kù nílẹ̀ Yorùbá káàkiri àgbáyé wá tẹ̀lé wọn. Ọba Yorùbá tó wà ní diaspora wá dìde, wá tẹ̀lé wọn, wá tẹ̀lé wọn. Tí ẹnu àwọn méjèèjì bá kò, tó bá dìde wípé ó tó gẹ́, ìyà ò ní jẹ Yorùbá mọ́, ìyà ò ní jẹ Yorùbá mọ́ nìyẹn o, ìyà ò ní jẹ Yorùbá mọ́ nìyẹn o ni wọ́n sọ yẹn o. Kí ni ohun tó wà láàárín Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀nìrìṣà tí nǹkan náà kọ̀ tí ò parí? Èmi rò bígbà tí wọ́n ti lọ fún síbi birthday bàbá Ìjẹ̀bú, àbí kí lórúkọ bàbá yẹn? Oh, not bàbá Ìjẹ̀bú, bàbá tó ṣe 90 years birthday tí wọ́n pè wọ́n papọ̀. Èmi rò bíjà yẹn ti parí nígbà yẹn ni, ogun yẹn ti mí. Ṣùgbọ́n Aláàfin jẹ́ ká mọ̀ wípé ogun yẹn ò tí ì mí. Tí ogun yẹn bá ti mí ni, ayẹyẹ ọdún 10 tí Ọ̀ọ̀nìrìṣà ṣe, ó yẹ k'Aláàfin wà bẹ́ẹ̀. Bí àwọn àgbààgbà ṣe lajú sílẹ̀ ní títí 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 tílẹ̀ Yorùbá fi bàjẹ́ débi tó dé yìí, ṣé bó tún ṣe máa lajú sílẹ̀ yẹn táwọn àwọn méjèèjì á dẹ̀ máa bàjẹ́ lọ bẹ́ẹ̀? Àbí àmọ́ pé foundation burúkú táwọn people táwọn méjèèjì ń mọ̀ yìí, àwọn ẹ̀yà kọ́lé lé lórí. Èyí ló ẹ̀wò nísìn, àwọn balẹ̀ Yorùbá ti pínra wọn. Ìjọ wo lẹ ti gbọ́ wípé ẹbí àṣokoto ó bá Sultan of Kano, ó bá jà, àbó bá dún ipò pé mo jù ẹ́, ìwọ òjù mí, ìjà mo jù ẹ́ òjù mí, òun ló dá wàhálà lẹ̀ láàrin àwọn ọba méjèèjì yìí o? Tó dẹ̀ jẹ́ wípé tí wọn ò bá tètè wá nǹkan ṣe sí, kí ni máa affect wọn Yorùbá? Á affect Ọ̀yọ́, á affect Ifẹ̀. Ẹ gbàgbé, ẹ̀kọ́ sí kankan tó máa ṣẹlẹ̀ nílé Ifẹ̀. No, mi ì ní nǹkan burúkú máa ṣẹlẹ̀ nílé Ifẹ̀, ṣùgbọ́n kí ni máa affect ilẹ̀ Yorùbá? Nígbà tẹnu àwọn ọba wa ò bá jọ, báwo nílẹ̀ Yorùbá ṣe fẹ́ gba ìtúsílẹ̀? Mo ṣe program kan lánàá fẹ́ni tó ta sí mi. Ìkó kan ṣoṣo tó jẹ́ kí n wá fún kábíyèsí yẹn, ìkó ẹyọ kan ṣoṣo ni, kì í ṣèkọ méjì. Statement tí wọ́n utter wípé mi ò lẹ́bí, mi ò lára, mi ò lọ́mọ, mi ò lọ́kọ, mo rí rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ lọ sílé Sunday Igboho. Statement tó dùn mí jù bẹ́ẹ̀ nìyẹn, àti irọ́ tó pamọ́ mi wípé mo ní mo fẹ́ já Ọọ̀ni of Ifẹ̀ bọ̀. Òun ló jẹ́ jáde fún bàbá yẹn. Tí ó bá ṣe yẹn ni wàhálà ìbí dídá wọn lò.
But gbogbo nǹkan tó jẹ́ kí n ṣe 3 hours show àná yẹn fún wọn nìyẹn. Mo wá sọ ọ̀rọ̀ kan níbẹ̀ nínú show yẹn tí mo ṣe. Mo ní gbogbo ìgbádùn tí Tinubu tó fún wọn ní ilẹ̀ Haúsá, tó Olúrẹ̀mí fún wọn ní ìgbádùn ní ilẹ̀ Haúsá, tí Ṣèyí Tinubu fún wọn ní ìgbádùn ní ilẹ̀ Haúsá, àwọn wo ló fà á tí àwọn ará ilẹ̀ Haúsá fi gbádùn yẹn? Àwọn olórí wọn ló ṣiṣẹ́ débẹ̀ nígbà tẹnu wọn kò. Àwọn ọmọ Yorùbá, ẹ̀yin tí TikTok, ẹ máa káàbọ̀, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ bá wa tap, ẹ bá wa share ètò. Ẹ̀yin tẹ́ bá wà for the first time, ẹ jẹ́ follow page wa. Ẹ má bínú, weather ni o. Gbogbo bí Ṣèyí Tinubu ṣe gbówó lọ sí ilẹ̀ Haúsá, tí bàbá Rẹ̀mí Tinubu tí wọ́n lọ tọ́jú wọn ní ilẹ̀ Haúsá, tí bàbá Tinubu táwọn náà gbìyànjú tó ń ra ọkọ̀ bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ fún wọn nílẹ̀ Haúsá, tó ń ṣe oríṣiríṣi nǹkan tó dáa fún wọn nílẹ̀ Haúsá, táwọn Haúsá wọ studio fún bàbá, tó ń kọrin fún bàbá, tó ń praise bàbá lọ́tún lọ́sì, àwọn olórí wọn ló ṣiṣẹ́ débẹ̀ o. Àwọn sọ́tàní wo, àwọn emir wo ni wọ́n ṣiṣẹ́ débẹ̀ o. Tó bá jẹ́ wípé ẹnu àwọn bàbá méjèèjì kò ní, àwọn náà á ṣiṣẹ́ débẹ̀, ìyà máa dínkù ní ilẹ̀ Yorùbá o. Gbogbo àwọn nǹkan kan tó ń jẹ wá níyà ní ilẹ̀ Yorùbá, wọ́n ní ẹnu láti béèrè lọ́dọ̀ ìjọba, ìjọba dé provide fún wọn. Kí ni Aláàfin Ọ̀yọ́ fẹ́? Because generation ọ̀rọ̀ yìí sì, bàbá mi Aláàfin Ọ̀yọ́, ẹ má bínú o, bàbá mi Ọ̀nìrìṣà, ẹ má bínú bí bá ṣe sọ̀rọ̀. Ẹ ti mọ̀ pọ́pọ́ lọ́mọdé lèmi máa fi sọ̀rọ̀, ṣùgbọ́n bàbá yìí, kẹ́ fi kíni, kẹ́ fi tàgbà, kẹ́ fi gbáyẹ̀wò lọ́wọ́ mi, kẹ́ wá fi ṣe kíni, kẹ́ fi sọ́dọ̀ dídí, kẹ́ rí pé ọ̀rọ̀ lọ́gbọ́n ni mò ń sọ. Generation ọ̀rọ̀ yìí sì, mi ò rí kókó kan ẹyọ kan tí Ọ̀nìrìṣà lè sọ wípé òkè nǹkan tó fàjẹ́ ìgbà tẹ́lẹ̀ rè. Tó bá wá bí bàbá mi Aláàfin léèrè wípé kí ni kókó tó fa ìjà wa àti Ọ̀ọ̀ni tó fi wá di wípé ẹ̀ lè bára yín ṣe, àfi táwọn olóṣèlú bá pè yín sí òde nìkan? Tí olóṣèlú ò bá pè wọ́n sóde, Ọ̀ọ̀ni àti Aláàfin wọn ò bára wọn ṣe. Tó bá bí Aláàfin sí pé kí ló fa ìjà, bàbá mi Ọ̀wọ́ Adé, kí lẹ fẹ́ sọ wípé tó ṣẹlẹ̀ ní ẹ nítorí pé ju Ọ̀ọ̀ni lọ, èdè fi jíjù lọ yẹ kẹ́ rọra fi sábẹ́ aṣọ náà, kẹ́tì ẹ̀ deliver ilẹ̀ Yorùbá kúrò nínú ìgbèkùn. Tó bá jẹ́ wípé bàbá Aláàfin jókòó sí di àjùlọ ni, bàbá Aláàfin ò ní rí ayé ṣe dé ibi tí wọ́n ṣe dé. Kí ló dé tí bàbá mi Ọ̀wọ́ Adé tí wọn ò tẹ̀lé ìgbésẹ̀ tálàfin àná Adéyẹmí Lámídì? Kí ló dé tí wọn ò tẹ̀lé? Kò síbi tí ẹ bá ti rí Aláàfin nígbà ayé bàbá, látìgbà tó ní ìbìṣà ti jẹ, ẹ máa bá Ọ̀ọ̀ni níbẹ̀. Yàtọ̀ sí bí àti bàbá kan lọ sí party tó ń dìde invite wọn sí lọ́tọ̀ o. Ẹ̀yin sì ẹ ti lé foundation débi wípé tí àwọn ọba kan bá fẹ́ ṣe nǹkan gan nílẹ̀ Yorùbá ń sìn, ọba kò ní pé ta ni kí n pè náà nínú àwọn méjèèjì, because táwọn bá pe àwọn méjèèjì papọ̀, ìkan ò ní wá. Ìkan bá sọ pé àmì ìfẹ́ pàdé lágbájá bẹ̀, ìkejì àdìbí ò fẹ́ pàdé lágbájá bẹ̀. Meanwhile, ọba yóò dẹ̀ nífẹ̀ẹ́ lùsà àwọn méjèèjì kan bá wà abayàdọ̀ wọ́n mú kan. Ìkan tó bá tún wá bóye ọ̀tẹ̀ ló bá tún wá padà dá sílẹ̀. Àwọn ọba kan sì wọ́n ti wà lábẹ́ Ọ̀ọ̀nìrìṣà, àwọn ọba kan wà lábẹ́ Aláàfin Ọ̀yọ́, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ gbọ́ gbogbo nǹkan tí wọ́n ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe. Ebi òun gbogbo program yẹn, mo kàn ń rí táwọn èèyàn kàn drag ẹ̀ lọ́tún lọ́sì ni. Ebi òun gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, but kò sí tó bá dé Facebook wá ṣàṣìrí bí òjò àwọn cut and paste èyà rí. Ta ló fi àyè ẹ̀ sílẹ̀ tó fi di wípé ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọ́n fi sọ ọ̀rọ̀ sí Ọ̀ọ̀nìrìṣà? Bàbá mi Ọ̀wọ́ Adé, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, ẹ lè di mùsùlùmí. Mẹ́ta lọ́kàn nìyí. Àwọn mùsùlùmí bí olúwo wọn ò bá sàṣe yín lábẹ́jù bẹ́ẹ̀ lọ, wọ́n máa fún yín ní backup, ẹ lè di mùsùlùmí. Gbogbo package tí wọ́n fún yín, tí wọ́n súnmọ́ yín, tí wọ́n ṣe yẹyẹyẹyẹ, wọ́n fẹ́ kẹ́ di mùsùlùmí ni, àti máàmù àti kò máàmù, wọ́n fẹ́ kẹ́ di mùsùlùmí ni. Kò dẹ̀ lè ṣeé ṣe, because mo ti wo interview ìkọ́nà àwọn bàbá wa rí, ìyẹn ìyàwó àwọn ìyàwó ìkọ́nà àwọn ìyàwó bàbá létà láàfin. Gbogbo nǹkan tí bàbá yẹn sọ wípé tí bàbá bá fẹ́ ṣe ìwúrí ọdún àbí wọ́n fẹ́ ṣe àwọn nǹkan kan ní ìlú Ọ̀yọ́, àwọn nǹkan tó bá ṣe, tó bá ṣe, tó bá ṣe, bàbá yẹn sọ, bàbá tó fà ìgbọ́n tó dàgbà jùlọ yẹn, wọ́n sọ àwọn ètùtù tó bá ṣe. Ṣé ẹ̀ ní ṣe mọ́ nítorí ẹ ti rí àwọn mùsùlùmí kan tó ti rágàbò yìí, tó ti tì yín lẹ́yìn wípé ẹ̀yin ní kinní kan, ẹ̀yin ní kinní kan, ẹ máa jó lọ, ẹ̀yin ní kinní kan. Gbogbo ohun tẹ́ ì ṣe yìí, wàhálà lè dá sílẹ̀ fún wa ní ilẹ̀ Yorùbá. Irú ọjọ́ tí Ọọ̀ni of Ifẹ̀ ṣe 10 years anniversary, ohun tó mú mi wo kinní yẹn, number one, láti jubilate pẹ̀lú bàbá pé yes, Olúwa ṣe o, because oríṣiríṣi àwọn prophecy láti rí àwọn wòlíì fake tọ́ni Ọ̀ọ̀ni òní lo kinní kan lórí àpèrè tọ́lọ́run dẹ̀ ṣe kinní tó dẹ̀ jẹ́rìí ara ẹ̀ tó ń ṣiṣẹ́ ìyanu ẹ̀ nìṣó.
Mo wá tún wá fẹ́ wò ó bóyá ìjà tí bàbá tó ṣe birthday ìjọ yẹn, bóyá ìjà tí wọ́n parí yẹn, bóyá ó tán. Mo wo gbogbo videos, mi rí fìrí Aláàfin Ọ̀yọ́ níbẹ̀. Ṣé tẹ̀yin náà bá fẹ́ ṣe anniversary sí kọ́ọ̀dé ìṣàgbàdé bẹ́ẹ̀, ṣe rí pé ti fún ilẹ̀ Yorùbá, ẹ ti fún ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn sọ́tàdì kákàkiri ilẹ̀ Haúsá, wọ́n wo ẹ̀yin méjèèjì ní wò ojú gbogbo ọmọ Yorùbá, ojú gbogbo ọmọ Yorùbá tó wá wò. Kí ló wá ṣẹlẹ̀ sójú yẹn? Sójú yóò ti di ràdàràdà báyìí? Ẹ̀yin bàbá méjèèjì, mo dẹ̀ lè fi gbogbo ẹnu sọ. Mo ti ṣe program rí lórí ọ̀rọ̀ yìí tí mo fara ya yọkọyọkọ, but I don't want to do that today. But ó jẹ́ nǹkan tó ń bà mí ní inú jẹ́, nítorí èmi ò ṣọmọ àlè ilẹ̀ Yorùbá. Táwọn kan bá sọ wípé ẹ kìnnìkan kìnnìkan, ìyà ọjọ́ ọ̀la òun la fi ṣeré yẹn, because kò sábà fẹ́ tó Nàìjíríà lọ́la, àwọn tó máa pèrè o. Nígbà tẹnu wo ò bá kó tí wọn ò lè jọ wọlé, kó jọ sọ àsọyé, kí wọ́n jọ sọ àsọpọ̀, kí wọ́n jọ finú kọdún, kó fi kókó pé ó yá ọlọ́gbẹ́ni, bóyá ọlọ́gbẹ́ni lè máa jọ pé ayé tẹ bá ti jọ wọ yẹ̀wù ni òun tó bá wù í kẹpẹ́ ayé lè jẹ́ kábíyèsí, kábíyèsí náà ni. Ó yá kábíyèsí, ọ̀rọ̀ tó wà lẹ̀ kó tó di pa lọ sí gbàgede ilẹ̀ Yorùbá, ọwọ́ àwa méjèèjì ló wà. Àwa lòpó tó di ilẹ̀ Yorùbá mú, àwa la látìlẹ́yìn gbogbo ọmọ Yorùbá pátápátá. Tẹwọ́jọ sọ àsọyé bóyá ìpàdé náà fẹ́ lọ yóò láti lọ ṣe kíni, láti lọ ṣojúṣe gbogbo ìran Yorùbá. Báyìí la ṣe máa ṣe, báyìí la ṣe máa ṣe. Ẹ lè jọ jòkó sínú ilé kẹjọ ṣe mítì nígbà táàrin yóò kó, àfi kó Olúrẹ̀mí Tinubu pè yín sóde kẹjọ pàdé níbẹ̀, àbí kí governor kan fẹ́ ṣe nǹkan sí tó bá invite ẹ̀yin méjèèjì, ẹ̀ débẹ̀, ẹ̀ fẹ́ yí àwa yára yín wípé àlàáfíà ìjọba bí wáyé inú Lady K ṣe jẹ́jẹ́ bá sọ̀rọ̀ jù tó wá bẹ̀bẹ̀ ọ́ ní kọ́ tiẹ̀ jọ́ kọ́ ṣàánú wálẹ̀ Yorùbá. Ihun tẹ̀ ń ṣe yìí dùn yọ̀. Mo máa ń sọ fún yín pé tí n bá ṣe program, tí mo bá fi kára sọ̀rọ̀, ó dùn mí ní gbogbo tẹ̀ ń ṣe, ó dùn yọ̀. Àwọn kan lè bá yín sọ wípé nǹkan tẹ̀ ń ṣe, nǹkan tó dójú ti ìran Yorùbá òun lẹ̀ ń ṣe. Bàbá mi Ọ̀wọ́adé, ẹ má gbàgbé pé grant interview, ẹ fèsì gbogbo ayé, sọ wípé ẹ bá Òde ìṣàjà. Kí wá ló ṣẹlẹ̀ níjọ́ tó ní ṣe ayẹyẹ tẹ́ẹ̀dé bẹ́ẹ̀? Nígbà tẹ́ jẹ́ oyè Ọ̀ní débẹ̀, gbogbo àwọn tó wá síbi oyè yìí lẹ ti lọ kí one by one. Up to today, ẹ délé fẹ̀yẹ. Bàbá, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n sí gbẹ́rẹ́ kan fún yín tó sọ fún yín pé wá Ilé Ifẹ̀, o ò gbọ́dọ̀ débẹ̀ ni o, torí o pẹ́ o lo iye ọjọ́ tó yẹ kó lò nígbà bí ni o, àbí o jẹun tó yẹ kó jẹ ni o, àbí o ṣe kíkọ́? Because mi ò understand. Ṣé èyí tẹ fẹ́ jẹ́ kí àwọn ọmọ Yorùbá kí ni wọ́n máa dùn rẹ́ pé a ní àwọn bàbá tó tó gbójúlé, tó tó fẹ̀yìntì? Ẹ wo àwọn bàyẹ́ tí àlà inú àwọn terrorist máa dùn ní wípé àwọn ní wọ́n ní bàbá. Kò sí nǹkan táwọn terrorist wọ̀nyí bá ṣe, ọmọ aláwọ̀ èèyàn gbà wọ́n sílẹ̀ ni. Gómi dúró gbágbágbá tì wọ́n. Àwọn kan náà tún wà tó tún dúró tì wọ́n gbágbágbá. Ẹ wo àwọn Fúlàní, wọ́n ní aláfẹ̀yìntì tó gbá sí tó mú yes. Wọ́n ò downgrade wọ́n rí, wọ́n dà wọ́n rí, wọ́n dẹ̀ wà nínú ìrẹ́pọ̀. Kò síbi tẹ́ bá ti gbọ́ pé wọ́n ń ṣe ayẹyẹ kan o, ẹbí Àṣọkótó wà bẹ́ẹ̀ o, ẹ máa gbọ́ pé ti Kánò wà bẹ́ẹ̀, ẹ máa gbọ́ pé ti kíní kan wà bẹ́ẹ̀. Nínú ìdùnnú àti ayọ̀, wọ́n kọ̀ lábò papọ̀, wọ́n jọ bára wọn ṣe. Kí ló wá ṣẹlẹ̀ sí ẹ̀yà aṣíwájú òpómúlérò ilẹ̀ Yorùbá méjèèjì? Àwọn àgbàlagbà ti pè yí, wọ́n ti bá yín yanjú ẹ̀ wípé kẹ́ má jà, kẹ́ jẹ́ kálàáfíà kó jọba ní ilẹ̀ Yorùbá. Sí náà ẹ jẹ́ gbogbo bí pẹ̀lú nǹkan tí ó ṣẹlẹ̀ ní ìjọ tí Ọọ̀ni ṣe 10 years anniversary, ó fi hàn wípé ọ̀tẹ̀ burúkú wà láàrin yín. Tẹ́ bá pàdé lóde náà, tó lóṣèlú bá pè yín sóde, kò jọ wípé ìnira lẹ máa fi kíra yín níbẹ̀ ni. Body language yín máa speak ṣáá. Body language yín máa jẹ́ kí yóò mọ̀ pé yes, you people are not happy to each other. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yọ́ ọmọ Yorùbá tàtà, ṣé bá kí ló dé? Ẹ má bù mí lóhùn ẹ sì kìíní ṣó nígbà tí wọ́n pariwo ni? Ẹ má bù mí lóhùn. Kí ló ṣẹlẹ̀ gbọ́dọ̀? Ẹ fẹ́ kó mi kọ́ àná kó pariwo gan lánàá ṣá, ó mi ò lè ra. Ìdùnnú wo lẹ fẹ́ káwọn ọmọ Yorùbá máa rí lára yé? Ṣé èyí tí ẹ fẹ́ gbà wá nínú ìyàlélẹ́ yìí? Because à lè gbára wa. Ohun tó dẹ̀ ń bọ̀ Nàìjíríà, ẹ̀yin bàbá wọ̀nyí, ẹ máa dẹ́tì gan o, because ọjọ́ iwájú Nàìjíríà ò lè sunwọ̀ débi tó máa dáa. Nísìnyí ẹ ti la ògiri yìí ti lanú lẹ̀ báyìí, àwọn alágbà ti wá kó wọbẹ̀ jọ pọ̀ pọ̀ pọ̀. Aláàfin wá dẹni tó jẹ́ wípé kàkà kẹ́ bá Ọ̀ọ̀ni ṣe, ẹ lọ bá Fúlàní ṣe. Mo ṣàrí gbogbo fídíò bẹ́ẹ̀ ṣe lọ sí ọ̀dọ̀ àwọn Sultan, lọ sí kinní, ẹ̀yin àti Ọ̀ọ̀ni ẹ̀ lè jọ pé ayé kẹjọ sọ gbòkè o, àti ẹ̀fẹ́ gbara wa lálejò, káti ẹ̀jọ́ kíra wa bí lọ́balọ́ba ṣe máa ń ṣe, báwọn àgbààgbà ṣe máa ń ṣe nígbà ayé bàbá Lámídì. Àárọ̀ ìmọ̀dé eru ọ̀rọ̀ yẹn títí àpò lọ́wọ́ bá fi kú, wọ́n bá fi kú, wọ́n bá fi ó fi ṣèkà wa ní Nàìjíríà o.
Báwo ni ìbá ṣe rí kó jẹ́ wípé o ò jẹ́ kí bàbá Lámídì kú? Wà láìtàláì kan tí mo sọ láàárọ̀ yìí nìyẹn pé, ah, ikú bàbá yìí ò mà dá o, kò yẹ kí bàbá yìí kú ṣá pẹ̀lú tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Kò yẹ kí Lámídì kú, because tí Lámídì ò bá kú ni ẹ̀ ní débẹ̀. Bàbá mi ò wá dé, ẹ̀ ní débẹ̀ débi tí tó ṣẹlẹ̀ yìí bàbá ṣẹlẹ̀, débi tí àwọn ọ̀tá bàbá rí wa ní ìyẹlẹ́lẹ́yà. Ẹ wo ọjọ́ ayẹyẹ yẹn, ẹ wo ìkọ́tẹ́ṣe ní ìjọ yẹn, àti kí ọ̀ni ó wà difficult fún yín lórí kíni kí la gbé kí la jù, kí la gbé kí la jù. Tẹ bá sọ pé ìjàdù ipò, owó ayé asán ni, ó máa bá yé lọ. Owó ayé asán, ó máa bá ayé lọ. Ẹyẹ yẹn bá mi ṣe ètò yìí, mo fẹ́ lẹ́dùnmáà rẹ̀ bẹ̀yìn á ló gbogbo péjì wa, because àwọn èèyàn tí ì fura sí wípé ẹ̀wọ̀n méjèèjì tẹ̀ wò yìí, àwọn ẹni bí lè sọ wọ́n di trap tó máa fi mú wa, nítorí pé kí ni ẹnu wọn ò kò débi tí wọ́n máa jọ sọ àsọyé láti dáàbò bò wá. Kò dẹ̀ sí tó bá fẹ́ ṣe pé kí ilẹ̀ Yorùbá kó da, kó gba ìtúsílẹ̀, kẹ́fìtì wà òkè. Ìyálà ìyá ẹ̀. How are you? Sorry. Okay, you want to carry your mom's stuff. Okay, this is it here.
She also wants to know if you guys have jollof rice seasoning.
You actually, I have what is it called? Party jollof tomatoes.
Okay. Okay, I'll talk.
Okay, tell her. I have ẹ jẹ́ kí n sáré dá customer yẹn lọ, ó ti wá rajà tẹ́lẹ̀, ó ṣẹ̀wá gbé. Ẹ jọ̀ọ́, one minute, ẹ jẹ́ sáré lọ mú. Ẹ má bínú o, ẹ mo rí comment wèrè kan. Ṣé rí gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ lọ sásà abẹ́ ẹ?
You should just buy all of them then.
Huh? Oh, okay, that's good. Thank you. Ṣé rí gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ lọ sá sí abẹ́ Aláàfin? Aláàfin ò lè di mùsùlùmí. Mo rí comment ẹranko játijàti kan bí báyìí. Ẹ ó lóun Adébáyọ̀, ẹ ó lóun Adébáyọ̀, olórí burúkú ọmọ àlè ni. Ìyá ẹ mùmú, bàbá ẹ mùmú, gbogbo generation ẹ mùmú, ìwọ fúnra rẹ àsìdẹ̀mádé. Sórí pé kò fàjà, 50-50 ní o. 50-50 lèmi máa ń ṣe nǹkan ti tèmi. Ìwọ fún mi 50, èmi náà dẹ̀ fún ẹ 50 50 yẹn kọ́ wa lè tíìkì jura wọn lọ ní kò fàjà. Mi ìwà pariwo lẹ́ni orí mo orí àtẹ̀yàwó ariwo lánàá, orí tó wù kán sì fẹ́ ha mi pariwo lẹ́ni, mo fẹ́ ṣe nọ́mbà ṣòmi. Àlàyé tí mo ṣe lẹ́yìn yọ bó ṣe kọjú sí èmi lèmi ṣe sọ ti tèmi yẹn. Tí wọ́n bá sọ wípé òkè o, wọ́n fẹ́ tó ilẹ̀ Yorùbá kálàáfíà kó jọba, ọwọ́ àwọn bàbá méjèèjì ló wà. Tí ẹnu wọn ò bá kò, wọn ò ní jẹ́ kí kinní yẹn kó ṣe ṣe fún wa nílẹ̀ Yorùbá. Wọn ò ní jẹ́ kó ṣe ṣe. Ẹ wo irú ọjọ́ tẹ́lẹ̀ tí àwọn Ọọ̀ni of Ifẹ̀ ṣe ayẹyẹ yẹn, ó yẹ kí Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin kí wọ́n jọ wà báyìí ni. Irú gbogbo àwọn sultan tó wá síbi oyè yẹn, àwọn sultan tẹ́ ẹ bá ṣe, àwọn gan wá síbẹ̀ síbi ayẹyẹ yẹn, wọ́n wà níbẹ̀. Àwọn Fúlàní wọ́n wà níbi ayẹyẹ yẹn. Irú gbogbo wọn yẹn, ó yẹ kí wọ́n máa rí ẹ̀yin méjèèjì báyìí wípé yes, ọ̀kan ni yín. Kò yẹ kẹ́ fi àyè sílẹ̀, kò yẹ kẹ́ jà. Ẹ wo bàbá Lámídì, ohun tí mo rò nípa bàbá yẹn, mo wá lọ sórí Google, mo wá lọ wo gbogbo picture, gbogbo bí bàbá yẹn ṣe ṣe pẹ̀lú Ọ̀nìrìṣà nígbà ayé wọn. Mo wo gbogbo àjọṣe wọn. Ìgbà mi tó bá pàdé lóde, Ọ̀ọ̀ni ló máa sọ fún bàbá pé ẹ jòkóó. Bàbá yá ti náwó báyìí, á ní ẹ jòkóó, wá kíra wọn tí yìí tẹyẹ, wá jọ jòkó tira wọn báyìí gbàgbàgbà. Ẹ̀yin ò lè jọ jókòó papọ̀, àfi kíkan jókòó sóò, kíkan jókòó sóò. Kí ló dé? Gbogbo kí níyẹn nǹkan òríra lẹ̀ ń ṣe fún wa lẹ̀ Yorùbá. Agbogbo fọ́ọ̀tì ọ̀rọ̀ yìí sábà béèrè pé bo ló ti wọ́ wá, kò sẹ́ni tí ò mọbi tó ti wà. Ṣùgbọ́n ìyẹn kọ́ mo fẹ́ sọ lénìí ju wípé ẹ̀yin méjèèjì ẹ kò jọ kí ìyà ọjọ́ ọ̀la bàbá jẹ ìran Yorùbá. Ẹ kò wá àyè kékeré ló kọ àyà yín láti fi forgive ara yín, kẹjọ bára yín ṣe.
Èèyàn tí bá make sense, ẹjọ́ ẹ bá mi kọ sí comment section. Tó bá jẹ́ pé ojú tí mo fi wo ọ̀rọ̀ yìí òun lẹ́yìn náà fi wò ó. Àwọn tí ò yẹ kí wọ́n yí sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, wọ́n yí sí nítorí pé wọ́n rí wípé àárín àwọn tó jẹ́ òpó ilẹ̀ Yorùbá ò tó. Àwọn èèyàn wá máa ṣe kéde màá bí ẹ káàbọ̀ sórí ètò. Àwọn èèyàn wá máa post oríṣiríṣi fake news. Aláàfin àtọ̀yọ́ àti ọdún ọjà o, wọ́n jọ ń ṣe o, wọ́n jọ lẹ̀pọ̀, tó dẹ̀ jẹ́ pé irọ́ ni, irọ́ ni. Ẹ ti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé ẹ̀jọ́ ṣe àti gbogbo kíni kedere àtọ̀dọ̀ bàbá mi Ọ̀wọ́adé ni. Kí ni bàbá Ọ̀wọ́adé fẹ́ gbà? Kí lẹ fẹ́ gbà? Ṣé kò sí àwọn àgbà kankan ní ilẹ̀ Yorùbá ni? President náà wò yín nírọ́, president wò yín nírọ́, táwọn tún jẹ́ ọmọ Yorùbá. Irú bàbá Bọ́lá Ahmed Tinubu yẹn sì, our president, àti bàbá Ọbásanjọ́, mo lérò pé ó yẹ kó pe àwọn méjèèjì jókòó wípé kí ló ṣe yín tẹ̀ ń ṣe báyìí ní ilẹ̀ Yorùbá? Kí ló dé tẹ̀ fún ọ̀tá lọ́rọ̀ sọ? Kí ló dé tẹ̀ gba àlàáfíà láàyè? Ètò nìyẹn, káàbọ̀ sórí ètò. Ẹ wá sọra yín di ọ̀tá ara yín. Ìjọ wo lẹ fẹ́ dáná ogun ọ̀tẹ̀ yìí dà? Àfi tó lóṣèlú bá wá pè yín sóde, bí councillor bá pè yín sí, ẹ débẹ̀. Bí ṣíàmà bá pè ẹ̀yin méjèèjì, ẹ débẹ̀. Ẹ fẹ́ yín síra yín tí ò dénú. Ìjọ wo lẹ fẹ́ ṣe gbogbo eléyìí dà? Kí lẹ fẹ́ gbà ní ìdí ìjà tẹ́ ìjà yìí? Nísìnyí báyìí sí, ó dá mi lójú gbagbagbàgbà wípé wọ́n máa inform Aláàfin. Ó dá mi lójú. Àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé mo lè gbẹ̀rí ẹ̀jẹ̀ lórí ọ̀rọ̀ Ọ̀ọ̀ni when it comes to ọ̀rọ̀ Ọ̀ọ̀ni. Àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé mo lè gbẹ̀rí bàbá jẹ́ pé yes, ẹ má worry nípa tìyẹn, irọ́. Ó dá mi lójú wípé ìgbà tó ti ń ṣe gbogbo preparation yẹn wípé wọ́n fẹ́ ṣe ayẹyẹ ọdún 10, ọba ti gbé àwọn oníṣẹ́ dìde ní ìgbé tó tọ́ tó yẹ láti lọ sọ́dọ̀ Aláàfin. Kò sí irú bẹ́ẹ̀ ṣe lè busy tó that very day, ó yẹ kẹ́ present síbẹ̀. Present yìí ó ṣe pàtàkì, ó ṣe kókó. Táwọn kan bá sọ wípé ẹ ariwo ẹ kí ló máa ti pé kiri yìí o, ẹ ọjọ́ òyìnbó kò mọ̀ pé yóò kó wá. No, àwọn ọjọ́ òyìnbó tí ò mọ̀ pé yóò kó wá, ẹ lè fi wé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá o. Àṣìpa òwe ni téèyàn bá logún òwe yẹ láàárín Ọọ̀ni àti Aláàfin, èèyàn ti sọnù tipẹ́tipẹ́, kò rẹ́ni ríre. Téèyàn bá lò pé ọjọ́ òyìnbó ní pé ṣé gbàtà Aláàfin ò wá wá ṣáwá mọ̀ pé yóò wá, wàláì gbogbo èèyàn ló mọ̀ pé yóò wá síbẹ̀. Àwọn ọba Yíbò gan mọ̀ pé yóò wá síbẹ̀. Ẹ gbàgbé ìbá àwọn president 100 kọ́ present síbẹ̀ ní ìjọ yẹn, ẹ èèyàn miss níbẹ̀ yẹn jọ yẹn. Recognition Aláàfin ṣe pàtàkì gẹ́gẹ́ bí wípé gbòógì ni wọ́n jẹ́ ní ilẹ̀ Yorùbá. Àwọn méjèèjì wọ́n ṣe pàtàkì sí wa gan nílẹ̀ Yorùbá. Kò sí bá ṣe lè ṣe, àwọn méjèèjì ṣe kókó. Wọn ò ṣe ẹni tá a bá sọ wípé ọjà Òyìnbó, tá a bá máa dá àṣà ọjà Òyìnbó láàárín àwọn méjèèjì pé ẹ nígbà tí wàá lọ síbẹ̀ kan ṣáwárí kan tó kì í ṣe irú eléyìí. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ ìlú Nàìjíríà tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ẹ sì táwọn bàbá méjèèjì dáhùn. Ẹ̀yin yẹn bá mi ṣí ẹ̀ṣọ́, ẹ̀yin tẹ́ bá dé access sáwọn àgbààgbà, bó dẹ̀ jẹ́ gbogbo ọba pátápátá, gbogbo ẹ̀wọ̀n ọba tó kù tí wọ́n bá ṣọbọ lọ tẹ̀. Èmi ò sọ pa Rashidi o, torí olórí burúkú Rashidi ajẹgbodò tó wẹ́ni kóra ni. Rashidi Olúwo ajẹgbodò ni, ó wá ẹni kóra, ẹni títí ẹ ti jóná tó wá tẹni tó máa kọ lọ́mọ́ òun ni Rashidi. Mi ò sọ nípa títí ẹ. Gbogbo àwọn ọba tó kù lẹ̀ Yorùbá, kí gbogbo wọn forí korí kó fi lukù. Ṣé bó ṣe lọ láàárín Aláàfin àti Ọ̀nìrìṣà, ṣó tẹ́ gbogbo yín lọ́rùn? Ṣó dùn mọ́ yín nínú? Kó wá jẹ́ pé òde olóṣèlú nìkan tó bá dẹ̀ ti lè túká bẹ̀ báyìí, wọ́n ti túká nìyẹn. Kò sí ìpàdé àlàáfíà tí wọ́n lè ṣe láti fi make sure wípé ilẹ̀ Yorùbá gba ìtúsílẹ̀, ilẹ̀ Yorùbá gba àlàáfíà. À ń pariwo security, security, security. Tí Ọọ̀ni bá pe Aláàfin, àbí kí Aláàfin kó pe Ọọ̀ni, káwọn méjèèjì kó jọ sọ̀rọ̀ mọ́rọ́mọ́rọ́ lórí fóònù nínú ilé wípé ó yá, nǹkan báyìí, nǹkan báyìí, ẹ jẹ́ ká wá bá ṣe máa gbé ìgbésẹ̀ ní lórí, ká pàdé l'Àbújá ní dédé aago báyìí. Ṣé mo wípé wọ́n gbé ìgbésẹ̀, wọ́n á jọ dá Àbújá lọ́dọ̀ president, wọ́n á gba security fún wa nílẹ̀ Yorùbá. Ẹ wo ẹni tí wọ́n kidnap recent, 100 million ni wọ́n ní kó mú wá. 100 million ni wọ́n request fún. Wọ́n dẹ̀ gbé AK-47 méjì ni wọ́n gbé, tí wọ́n gbé sí ní papọ̀ báyìí pé ó yá, wọ́n gbé kan sí papọ̀, gbé kan sí níwájú, ọ̀dẹ̀ ṣe fídíò ẹ̀.
Nínú ìnira, nínú igbó. Ṣé gbogbo yẹn gbogbo tó kí ló yọ máa bàjẹ́ pé kí ló ṣẹlẹ̀? Àwọn bàbá wa tó wáyé kí wọ́n dìde, kí wọ́n jà fún wa, kí wọ́n gbà wá lóko ẹrú, kí wọ́n máa jẹ́ kó yé ìjọba wípé nǹkan tá a fẹ́ nílẹ̀ káàárọ̀ ojíire nìyí. Àwọn bàbá yẹn ni wọn ò bára wọn sọ̀rọ̀ yìí. Báwo ló ṣe fẹ́ gbà wá nínú ìgbèkùn? Ṣé mi mo fẹ́ gbà yín nínú ìgbèkùn? Tó bá ní òkè wọn fẹ́ ṣe meeting o, bí wọ́n ṣe máa ṣètò ìlú o, bí ìlú ṣe máa wà òkè, ṣé wọ́n mọ generation Lady K rí? Ọmọ tí ò ní ran ṣóun ló máa pè síbẹ̀? Àbẹ́yìí tẹ́ ìwọ mi ló máa pè síbẹ̀? Mélòó nu wa ló pè síbẹ̀ rí? Àwọn tó máa pè rè nígbà táwọn méjèèjì bá tún wá dé pàdé, tó bá ń ṣọ́ra wọn lóhùn tí wọn ò lè sọ òtítọ́, nígbà tí wọn ò ti jọ sọ àsọyé láti lé, báwo ló ṣe fẹ́ sọ ọ̀rọ̀ gidi síta ń bẹ̀? Wọ́n máa ṣọ́ra wọn lóhùn nínú wọn ò ní lè go straight to the point, wọn ò ní lè sojú abẹ níkò. Ṣùgbọ́n náà ni wọ́n bá kó, wọ́n á ti jọ sọ àsọyé pé lágbájá, kábíyèsí, kábíyèsí, ìpàdé tó pè wá fún yìí, òun ni mo pè yín fún ọ pé kẹjẹ ká discuss, ká lè mọ ohun tá a máa lọ fèsì níbẹ̀, ká lè mọ ohun tá a máa gbé kalẹ̀ níbẹ̀. Kì í ṣe tìjà, kì í ṣe ti kíní, láti lè jẹ́ kí ìran Yorùbá kó bọ́ nínú ìgbèkùn, kí ilẹ̀ Yorùbá gbà láfíà, káwọn méjèèjì dẹ̀ jọ sọ̀rọ̀ gbọ́rọ́gbọ́rọ́. Ẹ wò gbáyé bàbá Lámídì, bàbá Lámídì àmọ́ jẹ́ kó yé àwọn èèyàn wípé mo kí fóònù mọ́lẹ̀, mo pe lágbájá, mo pe tàmẹ̀dò, mo pe gbá. Ẹ lọ wo life bàbá yẹn. Àní mo fẹ́ lè máa sunkún láwọn. Mo wá lọ wo gbogbo picture bàbá lórí kíní, mo wá lọ wo gbogbo ẹ, wá lọ wo gbogbo ẹ pé ikú mà bọ́lá jẹ́ o, ikú mà fìyà jẹ wá o, because bàbá láàfin ò lè wà láyé lásìkò ìbáyìí pẹ̀lú bí gbogbo ẹ ṣe wá lédè bí tó lédè, káwọn àtọ̀dí ìrìṣà má ti forí korí, kọ́ má ti wá solution bí a ṣe máa gba security sílẹ̀ Yorùbá. Báyà tí ẹ̀rí Yorùbá nation gbà, wọ́n á wá security fún wa. Bàbá láàfin ò lè wà láyé kọ́ bá ṣèpàdé àlàáfíà yẹn pẹ̀lú ọ̀nìrìṣà. Wọ́n á ṣe tí gbogbo wa máa rí báyìí, tí wọ́n á tún kójọ kóra wọn dé Àbújá, wọ́n á tún jọ ya fọ́tò, gbogbo ayé á rí wípé yes, Aláàfin àtọ̀dé lọ sí Àbújá o. Bó ti yẹ pé àtúbẹ̀rẹ̀ sí lọ pé bí wọ́n tún ti lọ gba brown envelope. Àwa lálẹ́nu wa, ìwọ̀fà lẹ́nu tó bá wà láfẹ̀ẹ́nu wa sọ àwọn ọlọ́mọ tó bá lọ. Bàbá Aláàfin ò lè wà láyé kó máa lọ bó ṣe lọ yìí, kò possible. Ṣé gbogbo yẹ kò wá jẹ́ kéyìn náà wá jókòó kẹ wá wò wípé okay, bàbá yìí lay good example sílẹ̀, let me follow this baba step? Ṣé kò yẹ kí gbogbo àlàáfíà gbogbo wá gbogbo ọ̀nà bí àlàáfíà ṣe máa jọba nílẹ̀ Yorùbá? Kò sọ́ba tó fẹ́ dìde tó fẹ́ jà fún wa nígbà tẹ́nu wo òkò oníkálukú pẹ̀lú bíṣọ̀ títí ẹ̀. Tí òní bá lọ sọ́dọ̀ Sultan of Sokoto lẹ́ni, tó bá di lọ́la, ẹ bá Aláàfin Ọ̀yọ́ lọ́dọ̀ Sultan of Maiduguri. Wọ́n wá pera wọn bẹ́ẹ̀ sọ́dọ̀ Haúsá, Haúsá, wọ́n wá lọ káàkiri sọ́dọ̀ Haúsá. Wọn ò lè bára wọn ṣe. Ṣé àwọn bí gbogbo nǹkan tẹ̀ ń ṣe, àwọn people yóò máa wòye ni. Wọ́n wò yìí, wọ́n dẹ̀ fi wá ṣe yẹ̀yẹ́. Wọ́n wò yìí, wọ́n dẹ̀ fi wá ṣe yẹ̀yẹ́. Wọ́n wo ibi tí yàrá jẹ lára ìran Yorùbá. Nítorí èyí tó yẹ kẹ́ daṣọ yìbò wá, èyí tó yẹ kẹ́ gbà wá nínú ìgbèkùn nìyí. Ọmọ Yorùbá tàtà, ẹ̀yin tí ẹ bá mọ ọ̀nà tí wọ́n lè tọ̀ láti wá bí àlàáfíà ṣe máa jọba láàrin àwọn bàbá méjèèjì, ẹ gbé gbèsè lé lórí. Ẹni tí ò ní ₦10 million lọ́wọ́ tí kidnapper demand 400 million, ibo ló ti fẹ́ rí? Nigeria of today yàtọ̀ sáwọn politicians. Even àwọn politicians kan gbọ́ wà tó jẹ́ wípé ẹnu ló fi ṣe politicians, kì í ṣe pé wọ́n rí owó ìjọba jẹ, kì í ṣe pé wọ́n rí owó ìlú jí. Kọ́ṣà lè pè mí náà lólóṣèlú ni. Ìjọ tí mo gbọ́ pé èèyàn kan, ẹni yẹn súnmọ́ mi díẹ̀ díẹ̀ ni o, tí mo gbọ́ pé olóṣèlú ni, mo ní ẹ̀ níta ni wọ́n lólóṣèlú ni. Bàbá ìtúrú ti délé rè. Ṣé yẹ kí bàbá ìtúrú wá lè rè? Bàbá lálọ́dún mi kò dé gbádùn. Àná bíbá yìí wọ́n rọ̀ṣì ẹ̀ lọ́dí o. Ṣe gbọ́ bó ṣe dún? Ó máa tó wá kanlẹ̀kùn mí sí. Ẹ́ ìjọ wo la fẹ́ ṣe gbogbo yẹn dà, ọmọ Yorùbá tàtà? Nígbà tí mo gbọ́ pé olóṣèlú lẹ́ni yẹn, mo kọ́kọ́ tútù wò pé ẹjọ́ ta lẹ́ ń sọ. Wọ́n ní lágbájá báyìí. Mo lólóṣèlú ti bo irú yẹn sì kọ́ wá kidnap ẹ̀, kọ́ lọ́ kidnap olóṣèlú. Èèyàn tí ò dá ní 2 million, 2 million lọ́nà, kò ní ₦1 million l'account. Mo lè fi gbogbo ẹnu sọ, because èèyàn tó tún máa ń pè mí, tó máa ń tọrọ ni, tó bá pè mí, tó bá tọrọ. Ìjọ yẹn mo ti ní ṣíṣì, mi ò ní fẹ́ nìyẹn mọ́. Mo ní kí láǹfààní òṣèlú tó ń ṣe lọ́dẹ̀ ìròyìn fún mi pé òṣèlú tó máa ṣe kíní gan-an ni. Mo ní ní kíni. So kì í ṣe gbogbo àwọn Nigeria politicians, kì í ṣe gbogbo wọn gan ló lówó lọ́wọ́ débi tó bá wá kidnap, tó bá wá rí owó gbé sílẹ̀. Kì í ṣe gbogbo wọn. Ẹ wá wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ nowadays. Kidnapper máa kidnap, á gba òbítíbitì owó. Tó bá mú kidnapper, wọ́n ní kó máa gbé bọ̀ wá sàbújá, alọ́lábárí àdíràbọ̀ ẹ̀.
Ṣebí nítorí wọn làwọn bàbá nígbẹ̀jọ́ ni? Ṣebí nítorí ẹnu àwọn bàbá wọn kò ní? Ìjọ wo lè ti gbọ́ wípé àwọn Fúlàní o, àwọn náà lo Facebook o? Ìjọ wo lè ti gbọ́ wípé àwọn Fúlàní o, wọ́n máa sọ wípé àwọn Sátánì wọn o, wọ́n ń jà, wọn ò bára wọn ṣe, wọn ò ṣe gbá, wọn ò ṣàwo? Kò ṣẹlẹ̀. Ìjọ wo lè ti gbọ́ pé àwọn olórí Miyetti Allah? Kò ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé ẹnu àwọn ọba ilẹ̀ Yorùbá kò ní, irú ìyà tó jẹ́wọ́ ní Ìlọrin yẹn kò ní jẹ́wọ́. Nígbà tí àwọn kidnapper pa wọ́n ní Ìlọrin, tó lọ bá governor, tí governor kọ́kọ́ gbọ́dọ̀ emir lọ, tí emir ní kí governor rà bọ̀ fún Miyetti Allah, Miyetti Allah ló ṣẹ̀ṣẹ̀ máa wá select àwọn tó máa bá wọn ṣiṣẹ́ ọlọ́dẹ. Governor dẹ̀ ṣe bẹ́ẹ̀. Àbọ̀dé ìgbésẹ̀ yẹn, kí ló wá gbẹ̀yẹ̀? Ẹ wo iye ẹ̀mí tó wá padà sọnù sí. Ẹ̀mí ọmọ Yorùbá wọ́n pa wọ́n, wọ́n pa wọ́n gbé. Lọ́wọ́lọ́wọ́ báyìí sí, Olúwo of Ìwó, òun náà ti arrange, ó ti ṣe kí ló ti pè, ó ti organize àwọn security títí ẹ̀. Ṣé kí ṣọ́ọ̀kì ẹ̀yà ọmọ Yorùbá tẹ̀ wò mí? Olúwo dẹ̀ tún kó àwọn Fúlàní sínú àwọn security tó máa máa ṣọ́ ìlú Ìwó. Mi ò gbọ́ irú ẹ̀rí. Ó nítorí àwọn Fúlàní gbèlú Ìwó, so àwọn náà ní ẹ̀tọ́ láti máa ṣọ́ ìlú Ìwó. Wọ́n dẹ̀ kó bọ́lé wọn lọ́wọ́. Ẹ wá sọ fún mi, irú àwọn Fúlàní tó lùwọ́ tún sọ pé kó tún máa ṣọ́ ìlú, tí wọ́n àwọn yẹn bá wá mú ìbọn tó kó fún wọn, tó bá fi kidnap nílùú, ta ló fẹ́ mú wọn sí? Ṣebí nítorí ẹni wọn bá wọ àwọn bá wà kò ní. Ìjẹ́ ní ìlú àwọn Haúsá, ṣé wọ́n lè gbé àṣẹ fún àwọn ọmọ Yorùbá níbẹ̀? Idà tí wọ́n lò ní ìlú títí wa, ṣé àwa lè lọ lo irú ẹ̀ ní ìlú títí wọn? Ṣebí torí ẹnu àwọn bá wa ò kọ́ ni. Gbogbo ohun tá a ṣe sọ ní pé òkè tó bá kára gidá, ẹ jẹ́ ká ṣe kíni, ká gba ilẹ̀ Yorùbá. Tá a bá gba ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ pé Nàìjíríà ló sọ àwọn ọba wa dẹni tí ò láṣẹ, tó fi di wípé àwọn Fúlàní lẹ́nu, wọ́n ní àṣẹ lórí ilẹ̀ wa, òkè ẹ jẹ́ ká kúkú gba ilẹ̀ wa, kó ní kálukú dúró, kó ní kálukú jẹ́ kúkọ fádẹ, ká ṣe kó lè padà sẹ́nu àwọn bàbá wa. Gbogbo ohun tá a ṣe pariwo Odùduwà nation nìyẹn. Kì í ṣe pé a fẹ́ gba Yorùbá nation láti máa fi bú ọba bújòyè. Kì í ṣe pé a fẹ́ gba Yorùbá nation láti máa rí àwọn bàbá wa fín. Nàìjíríà ló sọ àwọn bàbá wa dá láàrin fín. Nàìjíríà ló sọ àwọn bàbá wa dẹni tó sọ àgbàdo mọ́dì tẹ́nì yẹn tẹ̀lé wọn lẹ́yìn. Nàìjíríà ló sọ wọ́n dàbẹ́. Ẹ jẹ́ kí a wá gbogbo ọ̀nà bí ìyà yóò ṣe ní jẹ ìran Yorùbá mọ́. Àwọn tó jẹ́ òpó aṣíwájú wa, àwọn náà ni wọ́n ṣe báyìí. Ṣé bá ṣe máa wò rèé tí gbogbo adé máa lọ báyìí? Bàbá tó dìde pé ẹ̀yin méjèèjì síbi ayẹyẹ, tí bàbá yẹn tún pè yín wọlé, newspaper tún gbé ẹyẹ yọ, newspaper tún gbé, bàbá pè mí, newspaper tún gbé ẹyẹ yẹn sí bàbá yẹn alẹ́ àná bí báyìí. Ó ti juwọ́ kí. Irú bàbá yẹn sì, kí ni bàbá yẹn máa ṣe? Kí ni ṣé inú wọn máa dùn sí nǹkan tó tún wá rí tó ṣẹlẹ̀? Ojú wo ni bàbá yẹn fẹ́ máa fi wo Aláàfin Ọ̀yọ́? Àwọn àgbààgbà kọ̀ọ̀kan tó tún kù tí wọ́n jẹ́ bí àgbàlagbà bí irú bàbá yẹn, táwọn náà tún ní ẹnu nínú Nàìjíríà, ojú wo ló fẹ́ máa fi wo Aláàfin? Aláàfin, ẹjọ́, ẹ try, ẹjọ́, torí Ọlọ́run, ẹ ṣíwọ́ ogun, because mi ò rí ibi tí Ọ̀nìrìṣà ti sọ wípé òun ò bá Aláàfin ṣe. Mi ò rí ibi tí a ti rí pé òkè o, Ọ̀nìrìṣà o, àwọn ọlọ́dẹ wà lálẹ́ o, tó fi di pé Aláàfin Ọ̀yọ́ o, wọ́n bẹ̀rẹ̀ sí ní bá wọn jà. Mi ò rí. Gbogbo kéde ni mo ti béèrè times without number pé ẹjọ́, torí Ọlọ́run, ẹ fún wa ní ibi tí Ọọ̀ni ti ṣe Aláàfin, à lè mọ̀ wípé òkè nǹkan tí Ọọ̀ni ṣe fún Aláàfin lélẹ̀ tó dá gbogbo rògbòdìyàn yìí sílẹ̀. À lè mọ̀. Gbogbo kíní láti béèrè, àrásà fún èmi ò rásà fún, mo ti béèrè, mi rásà. Tó bá jẹ́ pé ìkókó wà bẹ́ẹ̀ tí Ọọ̀ni ti ṣe fún yín ní Aláàfin Ọ̀yọ́, ẹ bọ́ síta, ẹ sọ, because pé ṣe bá lọ, sorry to say sir, kò sígbà tẹ́ ìdídẹ lẹ́tẹ̀. Ẹ má bínú fún language yẹn, èmi ò mọ bó ṣe ń pẹ̀gbẹ́ sọ̀rọ̀ o, ègùn ni mí, mi ò mọ̀rọ̀ sọ. Kò sígbà tẹ́ ìdídẹ lẹ́tẹ̀. Àwọn tó ti pè yín, tó ti bá yín parí ìjà wípé òkè, ẹ jẹ́ kó gun omi, ẹjọ́ bàbá yín ṣe, ẹ̀yin ló pọ̀ ilẹ̀ Yorùbá kọ́ wá ní ohun tó ṣẹlẹ̀ wípé òkè, Ọ̀nìrìṣà ṣe 10 years anniversary, àwọn lọ́ba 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 wà bẹ́ẹ̀, ọba tó tún yẹ kó jẹ́ gbòógì òpó ilẹ̀ Yorùbá kò wá sí níbẹ̀. Ojú wo lẹ fẹ́ kọ́ máa fi wò yìí? Wọ́n á padà rí yín nìyí aláṣejù. Ojú aláṣejù lọ́ba máa fi wò yìí. Àwọn yìí nìyí onígbéraga. Wọ́n máa bí wọn léyìn kan pé kí gógógógógó nǹkan tó ń gbénu ọmọkùnrin yẹn, kí ló ń ṣẹlẹ̀ gangan gangan? Tó bá dẹ̀ jẹ́ pé ìkókó wà bẹ́ẹ̀ ni, bàbá, ejò, ẹ sọ síta, ẹ sọ síta. Tí ìkókó bá wà bẹ́ẹ̀, ẹ sọ síta.
Ẹ jẹ́ kí àwọn ọmọ Ọ̀yọ́ mọ̀, àwọn ọmọ ọkọ ní o, because ọmọ àlè ló pọ̀ lọ́yọ̀ọ́. Àwọn tó bá ń sọ fún yín wípé bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn ló dá, bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn ló dá, bàbá ibi òótọ́ yọ, ọmọ àlè níwọ̀ o. Ẹ dójú ti ilẹ̀ Ọ̀yọ́ díẹ̀díẹ̀, ẹ reduce glory ilẹ̀ Ọ̀yọ́ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Ṣé kí tó bá yá, ẹ ní rọ́bà ńláńlá kankan lẹ́yìn yìí mọ́. Ẹ jẹ́ kúkú wọra sọ òótọ́, bí o bọ́ ṣe parọ́, bí mo ṣe rọra lọ́bì lọ́bì látẹ̀kọ̀ yàrá ti ń níbí. Ẹ jẹ́ sọ̀rọ̀ bí mo ṣe lè sọ. Ara ti ń níbí, ẹ jẹ́ kí n go straight. Èmi ò gbọ́ bó ṣe pretend ní pé kéèyàn bàbá bínú sí mi bí ìbọn ṣe. Ibi tí Aláàfin gbé lọ yìí, ó máa reduce glory ilẹ̀ Ọ̀yọ́ sí zero tí wọn ò bá tètè ṣe àtúnṣe. Tó bá yá, àwọn ọba ìgbèríko kéékèèké àtolúwo lẹ máa rí lẹ́yìn yìí o. Ẹ ní rí ọba ńlá kankan lẹ́yìn yìí mọ́. Gbogbo wa tẹ̀lé Ọ̀nìrìṣà. Ṣé yìí tẹ bá ṣe rí àwọn ọba kan sì tẹ wá lọ́wọ́ pé à ẹ, for example, bí á ti bí ọ̀fẹ́ dẹ, bóyá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bóyá kìíní kan, bóyá wọ́n wà lẹ́yìn yìí, bàbá ọwọ́ adé, èmi ò ní parọ́ fún yín sẹ́, ẹ má bínú o. Bó ṣe dùn èmi ni mo ṣe ń sọ yìí o. Wàláì, tó bá yá, èrè rí wọn lẹ́yìn yìí mọ́. Àwọn tẹ bá ṣe rò pé à lágbájá wà lẹ́yìn mi, à èmi náà láwọn set ọba kan, èmi náà láwọn set ọba kan, bàbá, ọba padà dẹ̀yìn lẹ́yìn yìí, because tó bá dé stage kan, ayé padà rí yín nìyí aláṣejù. Wọ́n bá padà rí yín ní ìrí aláṣejù, ọba dẹ̀yìn lẹ́yìn yìí. Ẹ wo ẹ̀yìn yìí báyìí, àwọn ọba kéléje kéléje kéléje, àwọn ọba kọ̀ọ̀rọ̀ yàrá, àwọn baálẹ̀ tó dọba òjijì, àwọn tí wọ́n jọba rí ní generation wọn, tó jẹ́ pé baálẹ̀ gbọ́wọ́ jẹ́ rí bí àwọn ọmọ àlè bí wọ́n àgàlàtà ṣàmọ́ pé àgàlàtà sì ìdílé òjọba ìṣọmọfẹ́ ó lè ní ó gba ipò onípò ní. Ẹ irú àwọn ọba tẹ́ bá padà wá rí lẹ́yìn yìí nìyẹn. Ẹ ní rọ́bà gidi kankan mọ́ tí ẹ bá tètè lọ stop. Ṣé àwọn ọba tí wọ́n fẹ́ Ọ̀nìrìṣà dénú, tí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀nìrìṣà dénú, wọ́n á wo nǹkan tẹ́ ṣe, ẹ wá lẹ fẹ́ ṣe ìkọ̀kọ̀, àwọn ọba yẹn wá débẹ̀, wọn ò ní débẹ̀. Ṣé yí bẹ́ẹ̀ ṣe gba iyì níjọ́ tí ẹ ṣe ètò yèyí, tí ẹ bá máa ṣe ìwúyè pé ẹ ó pé ọdún kan tí mo dúró pèrè, bàbá, tẹ bá rí 5% iyì tẹ rí ní ìjọ yẹn, ó wọ Ọlọ́run ni, ó fẹ́ kẹ́ repent níbi tẹ́ ẹ bá lọ yìí. Ẹ yẹ yọ ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ lè máa wò ní wò pé ọ̀rọ̀ kọ́rọ̀ ní ṣé mo pọ̀ mọ̀ Ọ̀yọ́ ni bí ó ṣọmọ fẹ́ o, ṣùgbọ́n èmi á sọ òótọ́. Tó bá ṣe ohun tí ò dá nífẹ̀ẹ́ kú mọ̀ bẹ́ẹ̀, bó ṣe bá wá fún wọn fast fast ní tèmi, kò sí tó kọ́ mi bí ìmọ̀ bó ṣe pretend, ó máa ń ní mi lára, ṣùgbọ́n kí n jẹ́wọ́ bí mo ṣe wà, ẹ̀ ara máa tù mí, ọkàn mi á balẹ̀. That is me. Ẹ lọ dé nǹkan tí mo sọ yìí, ẹ lọ dé, ẹ lọ kọ sílẹ̀. Tí Aláàfin Ọ̀yọ́ bá continue ọ̀tẹ̀ ṣíṣe pẹ̀lú Ọ̀nìrìṣà, ẹ lọ wo ohun tó máa head ẹ̀. Ó kàn máa wá dòde nígbà tó bá ṣe kíni, tó bá reduce iyì Ọ̀yọ́, tó reduce ẹ̀ sí 5%, ó máa dùn yọ̀ gan. Àwọn ọba ńláńlá kan wà nílùú Ọ̀yọ́, wọn ò fi Ọ̀nìrìṣà ṣeré. Ọ̀ní tẹ̀yìn wò yẹn, wọn ò fi ṣeré. Àwọn ọba ńláńlá kan wà nílùú Ọ̀yọ́ yíyẹ. Ṣé irú Olúbàdàn sì lè máa ní Olúbàdàn fi Ọ̀ní ṣeré? Irú ibi tó Olúbàdàn jókòó sí níjọ́ tí Ọ̀ní ṣe ayẹyẹ, èyí ló yẹ kẹ́ jókòó síbẹ̀. Ìjókòó yín lọ jókòó, ìjókòó yìí òun lolúbàdàn jókòó sí. Àwọn ọba kan náà tún wá wà ní ìlú Ọ̀yọ́ yẹn tó jẹ́ wípé wọn ò fi Ọ̀ní báyọ̀ ṣeré. No matter what, wọ́n gbà pé yes, ọba ni, wọ́n gbà pé yes, bàbá ni. Ṣé ní gbogbo àwọn ọba yẹn, ọjọ́ tó bá máa yọ ṣọ́ọ̀kì lẹ́yìn yìí, ah, yé yé yé, kábíyèsí Ẹlẹ́dùmarè, ẹni bímọ Ísírẹ́lì o, Olúwa o, bàbá, bí ẹ̀mí yẹn ṣe sọ fún mi ni mo ṣe sọ fún yìí. Ìjọ tó bá máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ yìí, ẹ̀yin tẹ́ bá mọ bàbá mi Aláàfin, ẹ kàn lọ́ bá mi bẹ bàbá yẹn pé kí bàbá yẹn má jẹ́ kó dá abẹ́ mọ̀ wọ́n lọ́wọ́, kó lọ ṣe àtúnṣe. Ẹ stop ọ̀tẹ̀ yẹn, ẹ sinmi ogun yẹn, ẹ má jẹ́ kó tì abánidá òní bá ní débẹ̀. Tí wọ́n bá padà dé, tí wọ́n wá reduce glory ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹ̀kẹ́ wọn àtìbà, tó bá di tó bá padà bẹ̀rẹ̀ sí ní reduce ẹ̀, wọn ò ní dárúkọ Lady K. Lady K tó bá jáde lédi sí tó sọ fún yín pé bàbá mi wà ní gádùn orí yìí wà bẹ́ẹ̀ gbọ́dọ̀ gbà olóyè bá dé. Tábùkù yẹn bá dé, wọ́n ní dárúkọ Lady K o. Ọwọ́ adé lọ́ba dárúkọ o, ọwọ́ adé lọ́ba dárúkọ. Wọn ò ní dárúkọ Lady K tó pèsè yín, tó sọ fún yín pé ẹ gbọ́dọ̀ gbọ́, ẹ gbọ́dọ̀ gbà, ẹ̀yin lolórí aládé. Mo fi ra mi ṣẹ̀zápù ni o. Tí àbùkù yẹn bá dé, tó bá máa kọ history ohun tó ṣẹlẹ̀ ní generation yìí, wọn ò ní dárúkọ Lady K, wọn ò ní dárúkọ àwọn tí wọn làwọn adviser yìí.
Àwọn tó làwọn làwọn put yín through bó ṣe ń ṣe lórí àpèrè yẹn. Àwọn tó làwọn làwọn bàbá tọ́ yín sọ́nà láti jẹ́ kẹ́ mọ títóbi yín bẹ́ẹ̀ ṣe tóbi tó. Wọn ò ní dárúkọ wọn o. Orúkọ yín ló máa dá o. Orúkọ ìdílé yín ló máa wọnú record yẹn. Abánidá gbogbo àwọn tó sọ fún yín wípé má gbà fún ìwọ ló lórí aládé, abánidá wọn, wọn ò ní dárúkọ wọn síbẹ̀ o. Orúkọ yín ló máa dá o. Bàbá, gbogbo àwọn tó tì yín lẹ́yìn yẹn pé bàbá ò ní ṣe, má gbà fún ọ̀ni, mélòó ni wọn lẹ mọ inú wọn dénúdénú? Wọn lójú la rí, ọ̀rẹ́ ò dénú. Ojú báyìí òun la rí, ọ̀rẹ́ ò dénú. Mo bá sọ fún àwọn èèyàn wípé bí mo ṣe jẹ́ ọmọ kékeré yìí, mo ti rí a lot nínú ayé. Àfi tí bá kàn díbọ́ fún àwọn èèyàn ló kù. Àfi tí bá ṣe kí ni mo pè, tí bá kàn díbọ́, tí mo pretend nìkan ló kù. Èmi mọ̀ pé èèyàn ọmọ àlè Ọ̀yọ́, ẹ máa sọ wípé kò sọ̀rọ̀ níbi nǹkan tí mo sọ, ṣùgbọ́n tó bá délẹ̀ tán, ẹyẹ èèyàn, ẹ bá mi kọ date ọjọ́ ìní sílẹ̀. Èyí ni 13th of December 2025. Èmi Àyọ̀ká, ẹ kú mọ̀ wípé mi ò gbádùn, mi ò gbádùn. Ẹ jẹ́ ló language yẹn, mi ò gbádùn. Máa bọ́ta, ah, máa wá rẹ́rìí bíi, máa wá rẹ́rìí bíi, máa wá sọ, ah, torí mo mọ̀ wípé ó máa ṣẹlẹ̀ tí ẹ bá tètè ṣàtúnṣe. Bàbá, ẹ pe àwọn àáfà, kì í ṣàwọn àáfà ọlọ̀tẹ̀, ẹni kó sọ Kùránì kalẹ̀ fún yín, kó wo ìrìn àjò tẹ dálẹ̀, ohun tẹ́ ẹ̀ ṣe lọ́wọ́ yìí, ibi tó máa end sí. Èèyàn kì í di ọ̀tẹ̀ kó dẹ̀ rírí ọ̀tẹ̀ jẹ. Èèyàn kì í jókòó ní ìjókòó wípé àfi tí lágbájá bá ṣe báyìí, kó dẹ̀ rírí bẹ́ẹ̀. Ẹ lọ pé àwọn wòlíì, ẹ ní kí wọ́n wò fún yín ohun tẹ́ ẹ bá ọ̀nì fà yìí, kí ló máa end up sí. Wọ́n á sọ fún yín pé ó máa reduce honour glory yẹn sí 5% tí Ọ̀yọ́ dé. Tó bá wá di ìgbà yẹn, máa wá jẹ́wọ́ ọmọ ọkọ dáadáa Ọ̀yọ́, máa wá jẹ́ fún yín. Ṣé kí gbogbo àwọn tó tọ́ yìí nísìn, bàbá, mo fi Kristi bẹ̀ yín, ẹ jáwọ́ lójijì. Ẹ gbọ́, kẹ ṣe bí pẹ́ gbọ́. Ẹ má jẹ́ kí anybody sọ fún yín mọ́ pé bó ṣe máa ṣe lélẹ̀. Ẹ má jẹ́ kó sọ fún yín wípé you are this, you are that, you are this, you are that. Tí àwọn kan bá ti ṣe bẹ́ẹ̀ ni, wọn ò ní dé ibi tí wọ́n dé, débi tẹ́yìn bá wá rí àpèrè yẹn jókòó sí. Wọn ò ní rí i. For bàbá Aláàfin, ah, ikú bàbá Bọ́lá jẹ́ o, ikú Bọ́lá jẹ́ o. Àtijọ́ tí bàbá Aláàfin ti kú, bí ò miss wọn tó bí mo ṣe miss wọn láti ìgbà tí ilẹ̀ ti mọ́ lẹ́nìí, mi ò sì rí bàbá yẹn rí. Bí bàbá yẹn ṣe dàgbà tó, bàbá yẹn bọ̀wọ̀ fún ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Mi ní sọ pé àpèrè bàbá yóò jàjà wípé mojú lágbájá. Òótọ́, a gbọ́ wípé àwọn àti Síjú Adé àná wọ́n jọ jà, wọ́n jọ ṣe, wọ́n jọ mú nǹkan lẹ̀, but nígbà tó yá, nígbà tí bàbá yẹn ti lọ, tẹ́lòmíì débẹ̀, bàbá yẹn ṣíwọ́ ogun. Bàbá yẹn wá lè good example sílẹ̀. Aláàfin Ọ̀yọ́ wá dẹni tó ń pàdé Ọ̀ọ̀ni lágbo, tó tẹríba, tọjọ́ tẹríba fúnra wọn. Ìyẹn túmọ̀ sí wípé awo kì í fáwo. Ṣùgbọ́n èyí, ok, mo rí fọ́tò kan lérìí bẹ́ẹ̀ ṣe bá ṣe rèé, agídí lẹ fi máa ẹni bá ti rí ẹ̀rí yìí. Èmi bá torí èmi náà bá rí ẹ̀rí ìkà yẹn, ẹ rò bẹ́ẹ̀ rí gidi ni mò ń rí. Ẹ̀rí ìkà ni o, ẹ̀rí burúkú ni o, ẹ̀rí tí ò dé bíbà. Mo ní ẹ̀rí yẹn lọ́wọ́ bàjẹ́ bàjẹ́, àwọn èèyàn ò sì mọ̀. Àwọn tó súnmọ́ mi ló mọ̀ pé tí bá rí ẹ̀rí yẹn, wá sọ pé ó káre. Èmi mú so èmi tí mo lè níwò ìwà yẹn, ẹ̀rí burúkú yẹn, ẹni tó bá ní mo bá dá wọn mọ̀. Ẹ̀rí tẹ bá rí nìyẹn. Gbogbo ẹlẹ́rìí sálàfin ẹ̀ sí Ọ̀nìrìṣà lóde ẹ ṣé kiri ayé ẹlẹ́rìí, ẹ̀rí yóò kọjá bíbá yìí. Kì í ṣe ẹ̀rí tó dé ìsàlẹ̀ kò yí. Ẹ̀rí wípé apàdé ní gbangba ta ni káyé má sọ mí lẹ́nu. Bàbá, kí lẹ fẹ́ gbàgbẹ́? Ilẹ̀ Yorùbá dọwọ́ ẹ̀yin méjèèjì. Tí ìyá bá kọ̀tínú àti máa jẹ ìran Yorùbá lọ, ọba bí ẹ̀yin méjèèjì léèrè. Ẹ̀yin méjèèjì làwọn àwọn àgbààgbà tó ti lọ, àwọn bàbá bàbá ńlá wa tó ti lọ, ẹ̀yin méjèèjì ló máa bí léèrè. Wọ́n á dẹ̀ bí èèyàn kan ju èèyàn kan lọ. Torí èmi ò ríbi tí Ọọ̀ni ti wà sọ wípé àwọn ò ní forgiving heart. Number one, Ọọ̀ni ní forgiving heart. Ọọ̀ni ò tún wá kí ṣe ni tó bá dúró ní dúró wípé owó ò ní báyọ̀ ṣe, àbọ̀ òun fẹ́ fàjù lọ́wọ́ yọ̀. Bàbá yóò dúró bẹ́ẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká sọ òtítọ́. Bí ìdẹ́ni títí mo fẹ́ gbà lọ́wọ́ ní rìṣà, ẹbí ṣì wà lórí ṣó lè fẹ́, but tí òtítọ́ bá délẹ̀, ẹ jẹ́ ká sọ.
Ẹ farabalẹ̀, èyí tẹ nímọ̀, tẹ ní làákàyè, ẹ̀yin èèyàn yìí, ẹ rí di Ọ̀ọ̀ni, ẹ rí di Aláàfin, ẹ rí di àwọn méjèèjì. Ẹ kò wo àwọn méjèèjì, ẹ kò wo píkṣọ àwọn méjèèjì lásán, ẹ gbé síra wọn báyìí, kẹ wá fi rí di àwọn méjèèjì, kẹ mọ orí èèyàn tó jẹ́. Number one, Aláàfin ò kí ń ṣe èèyàn burúkú from day one. Àwọn Ọ̀yọ́ Mèsì, àwọn Ọ̀yọ́ tó wá àjùlọ àjùlọ, àwọn ló poison Aláàfin Ọ̀yọ́. Aláàfin ò ṣèyàn burúkú. Ọwọ́ poison Aláàfin, Aláàfin wá gba ẹ̀kọ́ kọjá àwọn tó kọ́ wọn gan. Ọwọ́ gbé ìjọmọlúàbí wọn tó ti ń bábọ̀ láti ìsẹ̀mí ayé wọn, ọwọ́ jù dànù. Òun ló fi jẹ́ pé kò sẹ́ni tí ò lè yí padà, kò sẹ́ni tí ò lè change. Àwọn tó mọ Aláàfin dáadáa gbó bàbá yàwó lẹ́nu pé wọ́n mọ̀ pé Aláàfin lè change báyìí. Ìwọ tó bá lérò pé alágbájá kò lè yí padà, wá bó ṣe máa wà nìyẹn, ó tọ́ra ẹ̀, ó máa change. Ẹ lọ wo Ọ̀ọ̀nìrìṣà dáadáa, ẹ mọ orí ìyọ̀tọ̀ Ọ̀ọ̀nìrìṣà jẹ́. Ṣé ní tí Yorùbá ti ní inú mímọ́, ọkàn mímọ́, gbogbo ohun tó bá ti ṣe á máa lọ successful. Àwọn èèyàn dẹ̀ máa tap lára glory ẹ̀. Òun lọ́rọ̀ Sunday ọba Adéyẹmọ Ìgbòho Òòṣà náà. Sunday Ìgbòho ní inú mímọ́, ọkàn mímọ́. That is why tó fi jẹ́ wípé àgúnmu òwò ní Sunday Ìgbòho fún àwọn èèyàn. Same thing Ọ̀ọ̀nìrìṣà, àgúnmu òwò ní. Òun ló ṣe ń dùn mí wípé àwọn olórí burúkú, ọmọ òṣì, ọmọ àlè tó wà nílé Ifẹ̀ yẹn, wọn ò jẹ́ kí àwọn ògidì ọmọ ọkọ Ilé Ifẹ̀ kí wọ́n rí ògo yẹn lò dáadáa lára bàbá yẹn. Àwọn ọmọ àlè ló jẹ́. Ebi ò dẹ̀ ní fi wọ́n lọ́rùn sílẹ̀. Ibẹ̀ yẹn kọ́ là lọ lérè. Aláàfin Ọ̀yọ́, who is him? Ṣe lè tap glory lára wọn? Ẹ wo dáadáa ìṣesí wọn, ìhùwàsí wọn látìgbà tó ti dórí àpèrè yẹn. Ṣó jọmọ́ ẹni tó ní inú mímọ́ àtọkàn mímọ́ mọ́? No, ebi ò parọ́. Ìgbà tí wọn ò tí débẹ̀, Aláàfin ní inú mímọ́, ọkàn mímọ́. Ìjọ tó ti débẹ̀ báyìí ni bàbá ti change. Bàbá, inú mímọ́ àtọkàn mímọ́ yẹn, òun ló lè gbé yín borí ayé. Ẹ padà sí, ẹ lọ grab ẹ padà. Ẹ fi gbogbo àwọn ọmọ àlè Ọ̀yọ́ tí wọ́n sọ fún yín wípé báyìí ni kẹ́ ṣe, báyìí ni kẹ́ ṣe yẹn, ẹ fi wọ́n sílẹ̀. Ìgbéraga, ìgbéraṣọ́lẹ̀ ni. Ọlọ́run lọ́ba tó gbé ẹ̀dá ga, Ọlọ́run ló bá tó gbé ẹ̀dá sípò, Ọlọ́run ló ṣe, òun ló ní gbogbo ẹ̀ níkàáwọ́. Ẹ padà sí inú mímọ́, ọkàn mímọ́ yín. Ẹ má jẹ́ kó gba ìwà rere ọwọ́ yín lọ. Ẹ má jẹ́ kó gba inú mímọ́ yín lọ. Wọ́n tẹ̀ tí gbà lọ báyìí, bí àkìtẹ̀ ni wọ́n tẹ̀ tí gbà lọ, but ó better kẹ́ lọ wá níbi tó bá sáde, ibi tó bá rìndè, kẹ́ tètè dá nǹkan yín padà síbẹ̀, kẹ́ bá lè ṣe kíni, kẹ́ bá lè jèrè ayé, kí ẹ bá lè ní ẹnu láti kọ̀wé ìtàn rere fún wa ní ilẹ̀ Yorùbá, because I need the history rere lára èyí méjèèjì. Yes, bàbá mi ò lè deliver ilẹ̀ Yorùbá, ẹbí mi ò lè deliver ilẹ̀ Yorùbá, ẹ̀yin méjèèjì lẹ máa deliver ilẹ̀ Yorùbá. Tí ẹnu àwọn méjèèjì bá kò ṣe mọ̀ pé wọ́n lọ sí Àbújá, wọ́n lọ bá bàbá Tinubu, àwọn méjèèjì á ní ẹnu kan láti pe Sunday Igboho àti Gani Adams papọ̀ láti gbé iṣẹ́ àlàáfíà ilẹ̀ Yorùbá lé wọn lọ́wọ́. Nísìn, Aláàfin sì kò lè pe Sunday Igboho wípé yá, security ilẹ̀ Yorùbá, mo fẹ́ lọ gbà wá fún ẹ látọ̀dọ̀ president. Ó dá mi lójú pé tí Aláàfin bá máa pè é sí, Aláàfin á pe Ìbà Gani Adams. Mo dẹ̀ jẹ́rìí Ọ̀ọ̀nìrìṣà náà. Ah, mo jẹ́rìí àwọn náà máa gbé gbèsè títí wọn, àwọn náà pe Sunday Igboho. Báwo wá ní kíní yóò ṣe ní dàrú? Ṣùgbọ́n tẹ́lu àwọn méjèèjì bá kò, wọ́n deliver ilẹ̀ Yorùbá. Wọ́n jọ ní ó yá, àwọn ọmọ wa méjèèjì yìí, àwọn la fẹ́ gbéṣẹ́ ilé lọ́wọ́. Gani, Sunday, ẹ̀yin méjèèjì, àti lọ àti bọ̀ àti bó lórí ààrẹ orílẹ̀-èdè sọ̀rọ̀. Ohun tá fẹ́ nì ẹ̀yin méjèèjì, ìyẹn tó bá wù wọ́n kọ́ gbé fáwọn méjèèjì o. Èmi kàn fi sọ̀rọ̀ ní o, ẹ má quote mi wrong o. Ẹ̀hẹ́, mi ò bá tìjà wálé ní o. So everybody is my family today. Ó yá, ẹ̀yin méjèèjì o, ẹ kó àwọn ọmọ ogun yín jáde. Ìwọ làwọn ọmọ ogun ìrù ẹkùn, ìwọ làwọn ọmọ ogun OPC. Ó yá, ẹ jọ ṣiṣẹ́ papọ̀. Bẹ́ẹ̀ bá ṣe máa pín, tó bá jẹ́ wípé ìwọ Gani Adams ni o, ó máa mú ilẹ̀ Yorùbá láti bí síbí báyìí, káwọn ọmọ ogun ẹ kọ́ dibẹ̀ mú. Ìwọ Ìgbòho, ó yá, àwọn ìrù ẹkùn láti bí síbí, káwọn náà dibẹ̀ mú. Ó yá, ẹ pín ilẹ̀ Yorùbá, ẹ pín sọ́wọ́ ẹ̀yin méjèèjì, ẹ káwọn ọmọ ogun yín síbẹ̀. Gbogbo àwọn Fúlàní tó bá wà nínú gbogbo wa, ó yá, ẹ lé wọn jáde. Ṣé mo pa àwọn bàbá méjèèjì gan, ọkọ̀ wọn balẹ̀, inú wọn dùn, wọ́n ní ìsinmi. Ó dá mi lójú pé táwọn ìyàwó wọn bá lọ party sí, ó nígbà táwọn ìyàwó bá padà sílé kó tó sinmi, kọ́ bá kí kidnapper bá lọ gbé wọn, kí kidnapper bá lọ gbéyàwó. Ó dá mi lójú pé láti jọ́ tí àwọn kidnapper ti sọ́ọ̀sì wípé nísìn o, àwọn olórí Nàìjíríà làwọn fẹ́ máa kidnap, àtọ̀ní àtàláàfin, wọ́n á máa fojoojúmọ́, wọ́n á máa fọwọ́ bọ́ ṣe máa dáàbò bo àwọn ìyàwó wọn ni kọ́ gbàdé bẹ́ẹ̀. Tí bá parọ́, ẹja mi. Tẹ́lẹ̀ ní bá wí. Ìyálà ìyá bàbá ńlá kú ẹ, ṣebí gbogbo àwọn méjèèjì ni kò ní dá fún ẹ. Olóṣì, olórí burúkú, ara àwọn ọmọ àlè Ọ̀yọ́ nìyẹn o. Ṣé àwọn tẹ bá ti rí tọ́ tí bú mi bẹ́yẹn sí, àwọn ọmọ àlè Ọ̀yọ́ nìyẹn o.
Àwọn olórí burúkú olùṣí ọmọ àlè tó wà lọ́yọ̀ọ́ nìyẹn. Ọmọ ọkọ Ọ̀yọ́ lè ní ọmọ àlè lẹ́yìn. Nígbà tó jẹ́ wípé ojú inú yín fọ́, títa yín fọ́, ẹ lójú ni ẹ fi ríro. Ẹ wo àwọn méjèèjì, ẹ tí mo wà tó wà lọ́wọ́ oníkálukú wọn. Ẹ wo ẹni tó máa fẹ̀gbẹ́ pẹ̀lú báyìí rẹ́rìn, àtẹni tó máa rẹ́rìn tó máa ṣe báyìí, ẹ tí mo rú nǹkan tó túmọ̀ sí. Alẹ́ ní làákàyè olóṣì oníwọ̀ Saheed, orí ẹ ti burú bí eégún ti léwèrè, olórí burúkú ọmọ àlè olóhùn Làmídì. Ẹbí sọ́nà ọmọ Ọ̀yọ́ ni ọ ṣáyí pé mo gẹ̀ẹ́tì ẹ̀ báyìí sí kó lè mọ̀ pé mi lójú mo tún ní tìta. Èmi tí mo sọ̀rọ̀ ẹnu what I'm saying, èmi rí ìdí àwọn méjèèjì. Sọrí tí Aláàfin bá rẹ́rìn báyìí, tẹ bá ní kí n sọ ìtumọ̀ ẹ̀rí ẹ̀ máa sọ. Tí Ọ̀ní bá rẹ́rìn, tẹ bá ní sọ ìtumọ̀ ẹ̀ máa sọ. Yes, because mo lójú mo ní tìta. Ẹ̀yin lẹ gọ̀, lẹ ponú, ẹ̀ ní làákàyè, camouflage lẹ wò. Ẹ̀yin olórí burúkú yìí, adékìlẹ̀ Yorùbá bọ́ nínú ìgbèkùn, ẹ̀ ń ṣe rádaràda. Ara àwọn olórí burúkú, ẹ ló wo àwọn ọmọ Ọ̀yọ́ yẹ, ọmọ àlè ló pọ̀ ọdún wọn sẹ́ẹ̀, ọmọ àlè ló pọ̀ ọdún àwọn ọmọ Ọ̀yọ́. Ṣe bí ìlú mi ní Fúlàní ló dòyàwó irú eléyìí báyìí sí, Fúlàní ló dòyà ẹ̀, Fúlàní ló dòyà ẹ̀ generation ẹ̀, Fúlàní ló kó bá sún fún wọn, Fúlàní ló disvirgin generation ẹ̀. Àwọn ọmọ àlè táwọn Fúlàní bá ìyàwó sùn ló pọ̀ jù táwọn bí sí ìlú Ọ̀yọ́. That is why tó fi jẹ́ wípé wọ́n continue láti máa sọ fún Aláàfin Ọ̀yọ́ pé má gbà, má gbà, má gbà. Àti tó tẹ́tí sọ fún Aláàfin pé kó má gbà, ẹjọ́ tó wí Ọlọ́run, èso rere wo ló sọ fún yín? Àti tó tẹ́tí ti ẹni ẹlẹ́ni, òun ló lórí aládé gbogbo, òun ní kíní kan kìnìkan, èso rere wo ló sọ fún yín? Àti tó tẹ́tí pa ìtọ̀kítọ̀, ẹjọ́ tó wí Ọlọ́run, wú olórí aládé gbogbo, who he help? Oore wo ni olórí aládé gbogbo ṣe nílẹ̀ Yorùbá? Inú ìgbèkùn wo lọ ti yọ yé? Orí yìí ti burú. Àrí ẹjẹ́ kọ́ gbé gbogbo ràkàtì àìkọ́ gbé jù sílẹ̀, kọ́ ti ẹ̀gbà wá nínú ìgbèkùn kí ìran Yorùbá bọ́. Sóríyà tó máa jẹ yín ní Nàìjíríà ní 2027, ibi tí máa jòkó sí ìlú Canada yìí ni máa wà bí ògo ti jẹ́ ti Ọlọ́run tí bàbá fi ń ṣe ẹ̀yẹ ránṣẹ́ ní Nàìjíríà yìí. Ikú ò ní pa mí, àìsàn ò ní ṣe mí, ibi ò ní ṣẹlẹ̀ sí mi. Canada yìí ni máa wà tí bàbá fi ń ṣe ẹ̀yẹ ránṣẹ́. Ẹ̀yẹ èèyàn tí bàbá sọ pé ẹ̀yẹ èèyàn, mo sọ bẹ́ẹ̀ àbí mi ò sọ bẹ́ẹ̀? Mo sọ àbí mi ò sọ? Ìyà jẹ ṣégè sí lára gbogbo àwọn bàyẹ tí aláwọ̀ kọ̀ lábọ̀ papọ̀, wọ́n ń ṣiṣẹ́ fún ìwọ́wọ́. Àwọn sọ́tàdì kọ̀ lábọ̀ papọ̀, wọ́n ń ṣiṣẹ́ fún ìwọ́wọ́. Àwọn ọba títí yé fojoojúmọ́ jà, wọn ò kò lábò, wọn ò jọ ṣe, inú yé dùn. Ẹ sọ wípé torí ẹ̀yin lórí aládé yìí, lórí aládé, lórí aládé, ayé yá bàjẹ́ sínú Nàìjíríà. Èké yá láwùyá Latif wo ọdẹ ìrìṣà bàbá bàbá ní international passport tó gbáàsì pẹ̀lú private jet. Sọ́rí bàbá mi náà wọ adé Canadian passport tó gbáàsì tó mú yes. Bàbá ò ní kọlẹ̀ kó Canada kan tó ṣí embassy fún wọ́n. Ọjọ́ tó bá ti lè gbọ́ pé Aláàfin bọ̀ báyìí, lọ́ba ti clear airport fàlàfin, ó máa wọlé pẹ̀lú fàájì. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní ìkọ̀kọ̀ tẹ́ máa fi sá kúrò Nàìjíríà yìí tí yín máa bàjẹ́, ayé yá yẹ. Tí ẹ bá lọ jẹ́ kẹ́nu àwọn bàbá wọ̀ ìkókò, kẹ́sí bí ogun, kẹ́sí bí ọ̀tẹ̀, kẹ́sí bí àti máa pírẹ́sì, kẹ́sí bí àti máa pariwo olórí aládé, olórí aládé, olórí aládé. Ṣé àwọn sọ́tàdì ẹ̀rí wọn kọ́ máa jàjà? Èmi lọ lórí sọ́tàdì, èmi lọ lórí Fúlàní, èmi lọ lórí kíní kan. Ṣé ẹ̀rí wọn kọ́ jàjà jìjìrì kiri títì? Ṣé ẹ̀rí wọn? Ó di ẹ̀mí lọ́tẹ̀ tí rí sọ́tàdì kan kó máa bọ̀, kó máa lóun lọ lórí gbogbo àwọn sọ́tàdì, òun lọ lórí kíní kan. Òun láyé wọ́n ṣe mú yes. Ló fi jẹ́ pé gbogbo nǹkan tó fẹ́ lọ́dọ̀ Federal Government of Nigeria, ọwọ́ kan ló bọ́ sí wọn lọ́wọ́, because ẹnu wọn kò ògiri wo ládùlẹ̀ débi tálà gbàgbà kò sí. Ògiri àwọn ọba tí wá ti ládùlẹ̀, àwọn olórí wa ti ládùlẹ̀ lẹ̀ Yorùbá. Alágbà tí ò ní àkàkàwé ó ti rọ́wọ́ bẹ̀. Iye àdèjẹ wo àjọ máa jẹ breakfast yẹn ni mi ìdílé mi náà ní jẹ bẹ́ẹ̀, torí kò sí bó bá ti ṣẹlẹ̀ Nàìjíríà yóò kọ èmi náà bíbá wo ìyá yá jẹ, ó kàn máa kọ̀ wá jura wa lọ ni. Ẹ fẹ́ kíkú Nàìjíríà yẹn, ẹ bá lọ wá bá àlàáfíà ṣe máa jọba lẹ̀ Yorùbá. Àtijọ́ tó ti pa kúkúrú, tó ti pa gúgù. Ah, bàbá Lámìdí, mo bí sí bàbá yẹn kọ́ lọ́ bá fọ̀rọ̀ kẹwọ́. Àtijọ́ tó ti ń pa àwọn èèyàn nípakúpa sí, tó tún ti lọ kidnap àwọn èèyàn ṣọ́ọ̀ṣì, tó ṣe gbogbo ẹ̀. Ìjọ orí káwọn ọba yìí ṣe meeting lé lórí kọ́, nítorí rògbòdìyàn báyìí báyìí ni gbogbo wa ṣe jòkó la ṣe ṣe meeting. Ẹ mọye meeting tí bàbá Lámìdí ṣe ni nígbà tó di ológun kidnapping kidnapping. Ẹ mọye meeting tí bàbá Lámìdí ṣe ni pẹ̀lú àwọn lọ́ba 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 lọ́ba. Ẹ mọye meeting tí bàbá Lámìdí ṣe pẹ̀lú Ọ̀nìrìṣà. Mélòó làwọn méjèèjì ti ṣe nísìn láti lè jẹ́ kálàáfíà kó jọba nílẹ̀ Yorùbá? Ṣé gbogbo èyí tẹ̀sí àwọn ọba wọ̀nyí, tẹ̀sí àwọn ọba méjèèjì yẹn, ayé yìí máa bàjẹ́ sí Nàìjíríà yẹn. Ìwọ iná tẹ bá gbọ́ pé iná burúkú jóyò, iná burúkú á jó yẹ ẹ̀ṣẹ̀ sí ẹ̀ṣẹ̀ lẹ́yà. Àwọn ọba méjèèjì, ẹ mọ̀ pé igi dẹyẹ fún wọn á lọ, kò sí kankan tó máa ṣàwọn méjèèjì. Èyí láyé yìí máa bàjẹ́, lórí yìí máa burú. Èyí ni òpònú òde òṣì ọmọ àlè Ọ̀yọ́ gbogbo. Ẹ̀yin wèrè tẹ kó lu Ọ̀yọ́ yẹn. Àwọn wèrè kan náà wà ní fẹ́ náà o. Àwọn wèrè wà ní fẹ́ náà o. Wọ́n wà ní fẹ́ náà. Àwọn wèrè gidi, wèrè asylum, àwọn wèrè tó gba asylum, àwọn èèyàn náà wà ní fẹ́ náà. Ṣùgbọ́n wèrè títí wọn yẹn ó kàn tún ṣẹ́pẹ́rẹ́ díẹ̀. Ọ̀yọ́ ni wèrè yẹn pọ̀ sí jù. Ọ̀yọ́ ni. Ẹ̀yin lè máa jáde láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ̀yin lè máa ní kíní. Ẹ wo ìgbé ayé, ẹ wo bí àwọn kábíyèsí bó ṣe rò, ẹ wo nǹkan tó ń ṣe, ẹ wo bó ṣe ń ṣe láwùjọ, ẹ wo tó ń ṣẹlẹ̀. Ó wá péra wọn, ó wá di kàkà kí bálágbájá ṣe bàyàmọ̀ lọ bá Fúlàní ṣe, kàkà kí bálágbájá ṣe bàbá Fúlàní ṣe. Tó bá yá, gbogbo àwọn ọba tó kù, àwọn ọba tó ní làákàyè, tó rí wọn òbúrú, tí wọ́n ń ṣe olè, tí wọ́n kì í ṣe òpònú afọ́fúngbẹ́mu ẹ́, tó bá yá wọn, wọ́n á fọwọ́ mú bì kan.
Nígbà tó bá wá mú bì kan, ibi tí wọn ò mú yẹ, ẹ wá padà sunkún, ẹ regret ẹ bẹ́ẹ̀. Bóyá ẹ wá lówó ni wọ́n fi rà wọ́n lọ́ fi kó wọn lọ síbẹ̀. Màá wá bọ́ta wá sọ fún yín pé ẹ ti ṣí èrè. Wọ́n mo pàlù fún yín, ó dìgbà náà. Ọlọ́wọ́ ò ní fi kú parí, agara ò ní dá mi. Ohun tí máa ṣe fún yín, ìwà wèrè tí máa wù fún ṣóò tí máa ṣe fún yín, ṣẹṣẹ pé wọ́n ṣe show of ṣe ni show of nonsense máa ṣe fún yín. Ṣe lórí yín burúkú dẹ̀ yín, olórí burúkú ọmọ àlè Ọ̀yọ́ gbogbo yìí. Kò sẹ́ni tó bá comment níbẹ̀ yẹn tó bá bú mi lẹ́nìí, ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Kí ló dé? Ìlú Ọ̀yọ́ ti pín, ó ti pín. Ẹ ṣàkíyèsí pé Ọ̀yọ́ ti pín, ìlú Ọ̀yọ́ ó ti pín, àwọn ọba ìlú Ọ̀yọ́ ti pín. Ṣó dìgbà tí gbogbo wọn bá pín tán? Mo dẹ̀ lè bẹ́ẹ̀ tẹ̀ pẹ̀lú yín pé tí ẹ bá lajú yín sílẹ̀ bẹ́ẹ̀, kí àwọn ọba ìlú Ọ̀yọ́ máa pín lọ, àwọn ṣàkùṣàkù ló máa kù lẹ́yìn Aláàfin. Ẹ lọ kọ sílẹ̀, kì í ṣe pé mo fi ṣe kiri. Ẹ lọ kọ ọ̀rọ̀ tí mo sọ yìí sílẹ̀, ẹ lọ kọ sílẹ̀, ẹ fi date èmi sí. Tí ẹ bá lajú yín sílẹ̀ kí àwọn ọba ilẹ̀ Yorùbá máa pín lọ bó ṣe pín lọ yìí, pẹ̀lú tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba méjèèjì, tí ẹ jókòó kẹ ru àròjinlẹ̀, kẹ gba àlàáfíà láàyè, kẹ fi àwọn bàbá méjèèjì sílẹ̀, kẹ má kọkọ sí kọkọ mọ́, kẹ má tì kọlù kọ mọ́, kẹ fi àwọn méjèèjì lọ́rùn sílẹ̀, ẹ rí pé ìlú Ọ̀yọ́ máa wà empty. Ẹ rí ok, ṣẹ́yìn wá ṣìṣe débi pé àwọn méjèèjì máa dá ọjọ́ kan náà fún ìjọ ìnáwó. Ẹ lọ kọ sílẹ̀, ọjọ́ kan ṣoṣo báyìí àwọn méjèèjì á dẹ̀ dá fún ìjọ ìnáwó. Wọ́n á dá fún ìjọ ìnáwó. Òótọ́ ni ìrìṣà lè ṣe ni ọ̀ní lè ṣe nǹkan tí mo sọ yìí. Wọ́n á dá ọjọ́ kan náà báyìí sí ìjọ ìnáwó. Màá wá wo báwọn ọba yẹn ṣe fẹ́ pínra wọn. Ibì kan làwọn ọba yẹn máa mú. Ó máa shock yín pé ọba kan ló máa rérò jù. Ẹ̀yin Ọ̀yọ́ dẹ̀ lẹ́ẹ̀ní rérò, lẹ́ẹ̀ní rọ̀bà gidi lẹ́yìn yìí. Kì í ṣe pé tí ẹ bá lọ ṣe àtúnṣe kẹsì wí agbẹjẹmọwọ́, àwọn ọba ìgbèríko yóò padà bàbá yín ṣe, yóò padà bàbá Aláàfin ṣe. Tó bá jẹ́ yẹn ló máa pè yín, ẹ fi Aláàfin lọ́rùn sílẹ̀. Bàbá Aláàfin Ọ̀wọ́adé, èmi máa bẹ̀ yín ni o. Ẹ má wo tàwọn ọmọ olórí burúkú wọ̀nyí o tó kù lú Ọ̀yọ́ o. Ẹ má dẹ̀ wo ọ̀rọ̀ rírọ̀ ẹnu ti tèmi náà o. Ẹ kàn jókòó sínú yàrá yín, ẹ kàn gbé, ẹ gbá research, kẹ́ wo bí gbogbo ẹ ṣe ń lọ, kẹ́ wo bí gbogbo ẹ ṣe ń lọ, kẹ́ fi mọ bí tó máa end up sí, kẹ́ fi wo bóyá ọ̀rọ̀ gidi ni mo sọ àbọ̀rọ̀ gidi kọ́. Ẹ wá aṣọ, mi ò fẹ́ pẹ́ lórí ètò, mo lọ post office. Ẹ wọ eléyìí tí mo wọ̀ yìí, size 14 lélẹ̀, size 14, 14, 16 ó wà available. Size 12 lèmi máa ń lò, so this one is size 14. Size 12 ni mo ń lò. Ẹ fẹ́ wo comment ni o. Á dá fún èèyàn gidi tẹwàá bẹ́ẹ̀ jàre, á dá fún yín jàre. God bless you too. Ah ah ah, á dá fún yín jàre. Wà o, gbogbo ẹ̀yin tẹ comment tẹ mọ̀ pọ̀rọ̀ gidi ni mo sọ, mi ò ní wáyé tì, mi ò ní wáyé tì. Èmi ò mọ bó ṣe máa ń gbẹ̀gbẹ̀ yọkọ́ ní mo ti sàsọtọ́, èmi á sọ tòótọ́. Ṣẹ́yìn ẹ̀yin méjèèjì, ẹ̀yin bàbá méjèèjì, tọ́rọ̀ mi bá bí yín nínú, ẹ má bínú. Èmi ò mọ bó ṣe ń parọ́, mi ò mọ ṣe. If I want to talk, I will talk. Tí bá fẹ́ sọ̀rọ̀ kí wọ́n gba wá ṣé gbogbo ìbẹ̀rẹ̀ program yẹn látẹ̀kọ́, ara ti ní mí. Ṣe ló dà pé mò ń romance tí ò yẹ kí n romance? Sọ pé sọ́tún tí máa sọ yìí sí ara mi fún yẹn wá ní sí àlàáfíà tó bí láyọ̀. Mi ò mọ bó ṣe ń díbọ́, I no dey do am, torí ẹ̀mí ìṣe lórí ọkọ. Ẹ ṣáà ti níbi ìlọ́kọ, ẹ ti níbi ìlọ́kọ àbí? Ìtorí ẹ̀mí ìṣe lórí ọkọ. Mi ò mọ bí èèyàn ṣe ń pretend. Tọkọ bá gbá ilé tí tó bá ra ṣe bí pé ah, ó dùn wẹ́, ó tutù wẹ́ sí i, mi ìbọn ṣe, mi ìmọ̀ bọ́ ṣe pretend. Ẹ sọ ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá wá rí pé ah, Lady K, ah, ọ̀rọ̀ gidi ló sọ, ṣùgbọ́n Obama tún wá sọ bá, ẹ má bínú, mi ò mọ̀ ṣe ni. Ẹ mọ̀ pé ọmọdé ni mí. Ẹ ẹ̀yin tí TikTok, ọmọdé ni mí, mi ò mọ bọ́ ṣe ń pẹ̀gbẹ́ sọ̀rọ̀, mi ò mọ indirect lò, mi ò gbé ilé. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, má fi ṣèbínú. Ẹ jọ, ẹ̀yin tí TikTok, ṣe ti bá wa follow page wa? Ẹ̀yin tẹ́ bá wa follow first time, ẹ follow page wa. Ẹ wá ra aṣọ, aṣọ là ń tà, ọdún yóò yẹ. Ṣé lọ káṣọ wá? Ẹ jẹ́ gbé àwọn bàbá mi méjèèjì kúrò. Lágbára Ọlọ́run, bàbá méjèèjì bá rí yín pẹ́, ikú ò ní pa yín fún mi, àìsàn ò ní ṣe yín. Ẹ wo, èmi lè ṣe yí o, ìjà tí mo lè bá yín jà, ìjà ọmọ sí bàbá nìyẹn o, ìyẹn ò káyé o. Ọba tó bá ṣe ṣọ̀tì sọ̀rọ̀ wípé ó sọ̀rọ̀ sọ́ba kan, ọba yẹn ni bàrà kò lórí, bàrà kò lórí o. Ẹ ẹ̀yin náà wà ní mo tún sọ̀rọ̀ jù, mi ò mọ́ sáì dájú. Ọmọ ọ̀sán ni bíbí ìṣọmọ òru, ọ̀sán pọ́n gọrígọrí báyìí. Ẹ ni mo dún wáá wáá ni mo bí ọlọ́ bíbí sáyé. So tó ṣẹlẹ̀ nìyẹn, ẹ má bínú, mi fi ṣèkà, mi ìmọ̀ ṣe ni. So bó ṣe jẹ́ nìyẹn. So mi níwẹ̀yìn méjèèjì tí ẹ̀yin bàbá mi, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, bàbá mi Ọwọ́ Adé, ìdùnnú, ayọ̀, ògo ayérayé lẹ máa jẹ́ fún wa nílẹ̀ Yorùbá, nílùú Ọ̀yọ́. Ẹ wà dàgbà dàgbà, ẹ pẹ́ lórí àpèrè, ẹ pẹ́ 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 pẹ́, ẹ pẹ́ ju Lámídì Adéyẹmí lọ. Tó jẹ́ pé nígbà tẹ́ bá wà rebi àgbáre báyìí, ah, a máa miss yín fún ayọ̀. Mo miss bàbá Lámídì. Ah ah ah, oh, mo ti máa miss bàbá yẹn, ìdí ìtúwá yàtọ̀. Ọlọ́run, I don't know why. Mo ti máa miss bàbá Lámídì tí bá ti rí àwọn kankan tó bá ṣẹlẹ̀, ṣùgbọ́n ṣẹ́rí ti tẹ̀lé, ah.
Mo miss wọn gan because mo kàn wo gbogbo ẹ̀ mọ́ra wọn. So ẹ má bínú, lágbára Ọlọ́run, ayọ̀ àtàláfíà Ọlọ́run kò ní fi yín sílẹ̀ láṣẹ Èdùmàrè. Sòmí ìdúwà yìí méjèèjì tì, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàtúnṣe. Ọwọ́ yín ní kọ́kọ́rọ́ lẹ Yorùbá wà yìí méjèèjì o. Ẹ gbà wá lóko ẹrú o. Fúlàní ò gbọdọ̀ pa wá pakúpa ní next year. Ẹ bá wa bẹ ṣe bá wa gba security lọ́wọ́ President Bọ́lá Ahmed Tinubu. Ẹ pera yín ní kọ̀rọ̀ yàrá, ẹ ti pera yín wọ̀nàwọ̀ pé wá, kí ló ń ṣẹlẹ̀ lára wa méjèèjì? Àwa ọ̀dọ́ méjì, youth méjì, ẹ pera yín, kó má sẹ́ni kẹta bẹ́ẹ̀. Ọlọ́run ní kó ṣe kẹta yín. Ẹ pera yín báyìí tó yẹ kó tẹ bá bọ́ síta báyìí, táwọn èèyàn bá rí yín báyìí, tẹ́bi kan bá wí bàbá pé yes, ẹ̀rí eléyìí dénú, eléyìí ò ṣẹ̀rí orí ara lásán, ẹ̀rí gidi làwọn pípé ìrí síra wọn, tó máa shock àwọn èèyàn pé ah, báwo lẹ ṣe ṣe? Àwọn tó bá sọ fún yín pé ah, ẹ sọ fún yín pé kò sí kankan, dákẹ́nu ẹ, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọba balógun gbogbo ni wọ́n kọ́ ló máa kọ́ wa. Ẹ jọ, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ jọ, Ọlọ́wà fún yín ṣojú òdì tí lágbára Ọlọ́run. Ẹ̀yin méjèèjì, àárín yín pẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun. Now, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọdún yóò yẹ. Kérésìmesì, Kérésìmesì, ẹ jẹ́ gbé àwọn bàbá mi kúrò. Ṣé tí wọ́n follow page wa? Gbogbo ẹ̀yin tí TikTok, ṣé ti follow? Ṣé gbogbo ẹ̀yin tí àwọn obìnrin ti follow page wa? Ẹ if you follow me, I follow you. If you follow me, I follow you. If you follow me, I follow you. Bí o follow yọ̀, mo bàjẹ́ o, but mo máa follow àwọn kọ̀ọ̀kan, mo máa follow àwọn èèyàn bó ṣe rédíò. So ẹ bá wa follow page wa. Now, ẹ jẹ́ gbé àwọn bàbá mi kúrò kí wá polówó ọjà mi. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ọdún yóò yẹ. Olóríire ni mo pè. Kí ló ṣẹlẹ̀? Olóríire ni mo pè. Olóríire, wá wọkọ̀ ayọ̀, ẹ wá raṣọ ọdún àṣeyí ṣàmọ́dún o. Tó máa sun bíbí kiri náà nìyí. Olúwa fẹ́ gbé kúrò, kò ní rójú tó ẹ̀. Á dẹ̀ polówó ọjà. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní TikTok, anyway ṣáà, tẹ́ bá fẹ́ raṣọ, ẹ fẹ́ ra African food, agége bread, ẹ fẹ́ ra àwọn dry fish lóríṣiríṣi, tẹ́ bá wà Canada, ẹ máa bọ̀ wá sí ṣọ́ọ̀bù bíi 76 Wentworth Street, Hamilton Downtown South. Tí ẹ bá dẹ̀ fẹ́ wo location mi, ẹ lè lọ sí Google. Tẹ́ bá ti type Lady K African Store, ó máa gbé location mi wá fún yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ wá, tẹ́ bá fẹ́ patronize mi online, website wa ti fẹ́ parí. Àdúrà ni mo gbà kí rí website yẹn ló December. So tí website wa bá ti parí sí, ẹ máa lọ sí website, ẹ máa lọ order ọjà yìí. Gbogbo ẹ̀yin daddy mi, daddy mi tẹ́ ẹ̀ pa wá Lady K ní website náà, ní website. So mo fi àsìkò yìí sọ fún yín wípé ó kù díẹ̀, website wa máa parí ní agbára lọ. Tó máa fi di next week, ó yẹ ká ti máa lò ṣe pé ṣé wà lọ́wọ́ mi, because mo gbọ́dọ̀ máa snap gbogbo àwọn ọjà tádé kí n máa gbé síbẹ̀ with price. I have a lot of things tí mo máa ṣe, máa upload. Evelyn, welcome on board. Evelyn, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ètò nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́ ìyá mi. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ní kí lọ ní website, mo ti ní website o, ó kù díẹ̀, ó máa parí ẹ̀. So ẹ máa order ọjà, bó jẹ́ jalè fẹ́ order, ẹ lọ sí website. Bó jẹ́ body cream ni, ẹ lọ sí website. Bó jẹ́ àwọn spiritual products wà náà lẹ bá fẹ́ order, ẹ ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ arọ́bí, ọṣẹ aṣínà, ọṣẹ gbogbo nìṣe, ọṣẹ àlákàlà, ìtúwọ̀ àwọn àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọṣẹ ìfọrí àṣeyọrí. Yeah, èyí tó bá ti jẹ́ pé tẹ bá ti ń ṣe nǹkan tó bá ti kù díẹ̀ kó bọ́ sí báyìí, ó máa ń bọ́. Àwọn nǹkan tẹ máa lò tí kò ní ṣẹlẹ̀ mọ́ lórúkọ tí bàbá tọmọ tí ẹ̀mí mímọ́ ó wà. So gbẹ̀yìn tẹ bá nídìí àwọn nǹkan bẹ́ẹ̀, anything spiritual items, àbẹ́ ẹ fẹ́ ra aṣọ pẹpẹ, ẹ fẹ́ ra àwọn lọ́fíńdà lóríṣiríṣi, gbogbo ẹ̀ náà ni màá máa upload sí website. But nísìsiyìí tí website ò tí ì parí, tẹ bá nídìí wọn, ẹ pè mí, àjọṣe fídíò kan. Mo fẹ́ gbé kinní kúrò o, mo fẹ́ gbé àwọn bàbá máa kúrò bẹ́ẹ̀ bàdẹ́ nìkẹ́. So ẹ pè mí, àjọṣe fídíò call, máa fi àwọn aṣọ tó wà, máa fi wọ́n hàn yìí. So ẹ select èyí tí ẹ bá ti fẹ́. So bó ṣe jẹ́ nìyẹn. Bí ìmọ̀dún tí máa tó mọ́wọ́ TikTok láyé mi, bó jẹ́ pé tèmi ni kí n ṣe program kí n kúrò bẹ́ẹ̀. Mo fẹ́ gbé wọn kúrò studio bàdé. Báwo lọmọ ṣe máa ń ṣe náà? Kí ìdẹ̀ lè polówó ọjà tèmi ábà ibi ìbàlẹ̀ ló máa jẹ ẹ. Ó dẹ̀ wá fẹ́ dàbí lọ́pọlọ rú lọ́wọ́ ẹ̀kọ́ pọlọ dàrú. Nọ́mbà, nọ́mbà, nọ́mbà. Yes. So gba ìtẹ́ bá fẹ́ rajà, tẹ́ fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra jewelries, gbogbo àwọn jewelries wa náà, àwọn ọjà jewelries tuntun tuntun ti dé. By Monday máa clear. Jẹ́ ìwò, ṣé mo ṣe lè clear ọjà lẹ́nìí? No, mi lè clear mọ́ lẹ́nìí. By Monday màá wá display àwọn jewelries tuntun tuntun. Amen, amen. Ẹ ṣé gan, mo dúpẹ́. Àwọn jewelries set set lóríṣiríṣi, tẹ́ bá gbọ́ pé pọ̀ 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 pọ̀, ó pọ̀, ó ti bá ẹ̀ ẹ̀. So ẹ order àwọn jewelries yìí. Then ẹja wa, Thailand fish, Thailand fish wa ti fẹ́ tán, but ibi ti dé, but ibi ti clear wọlé o. Thailand fish yẹn dùn gan, so people were rushing it gan. Sáwọn èèyàn rush ẹ̀ gan. Ẹja yẹn fine, ó dùn gan. Ẹ rí i pé ìjọba mo sì load pálípálí wọlé, it's about to finish. Ẹni tó wà rajà lẹ́ẹ̀kan náà sàwọn náà tó ti rà bẹ́ẹ̀. Then stock fish náà wà.
Ẹja àrọ̀, catfish gbígbẹ tó gbẹ dáadáa, ó wà. Ẹ̀gúsí ó wà, atagúngún ó wà. Àwọn jollof rice ingredients lóríṣiríṣi ó wà ní àwọn ọjà tó dé náà. Àwọn party jollof tomatoes ó wà, àwọn tẹlifíṣẹ stew, gbogbo nǹkan lóríṣiríṣi ó wà. Custard, ògì, sẹ̀mó, wheat, èlùbọ́, díjà, golden ball, fùfú. Ah, fùfú yẹn fine, mo ti rò ó, ó fine gan gan ni. Ẹ̀yin tí a bá ti mọ̀ pé yes, ẹ fẹ́ jẹ fùfú, if you don't know how to make it, just call me. Ẹ bi mí léèrè, I will tell you how you prepare it. Very simple, ó wà simple láti prepare. Tẹ bá ti fọ sínú omi tútù, ẹ dà á lé lọ́bẹ̀, kẹ́kọ̀ọ́ bá tọ̀dọ̀ ẹ̀, kẹ́kọ̀ọ́ bá tọ̀dọ̀ ẹ̀. Before you know, láàrin 5 to 7 minutes, fùfú ti délẹ̀. Ó dẹ̀ fine gan, òṣèlú wádà ó lẹ̀. Ah, in fact, fùfú yẹn fine gan. This is it, bó ṣe rí rè. Pack ẹ̀ nìyí, pack ẹ̀ nìyí, pack ẹ̀ ní, pack ẹ̀ ní. Bó ṣe rí ni, ó fine gan ni. So gbogbo ẹ̀ ló wà. Tó bá dẹ̀ jẹ́ wípé rice flour náà lẹ́ni bí tí ìròyìn ẹ̀ o, but àwọn tó ń rà, people were coming in, tó dẹ̀ rà, tó sọ pé àwọn like, àwọn like, ó fine. Ṣẹ̀ṣì ní rice flour bá ló wà, àwọn like, ó wà pa. So ìyẹn náà ó wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tẹ́ bá fẹ́ ra ọṣẹ dúdú oṣù, ọṣẹ tura soap, ẹ fẹ́ ra rub, ẹ fẹ́ ra bólíkì, ẹ fẹ́ ra àwọn expression lóríṣiríṣi tẹ́ lè fi ṣe irun yín, gbogbo àwọn expression tó fi ń ṣe irun, gbogbo ẹ̀ ló wà. Tó bá dẹ̀ jẹ́ àwọn wig náà ni, gbogbo ẹ̀ ló wà available. Ẹ patronize mi, bá mi rajà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra àwọn aṣọ tàwọn daddy náà, ó wà available. Purse ó wà available. Àwọn cap lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà. Àwọn beautiful beautiful cap, gbogbo ẹ̀ ló ṣe kíni, ló wà available. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn búbù náà ni, àwọn aṣọ búbù lóríṣiríṣi títí tó ra gègé bread, gbogbo ẹ̀ ló wà. Tó bá jẹ́ àwọn búbù náà ni lóríṣiríṣi, ẹ ó wà available. Àdìrẹ wà, Kampala wà, Ankara wà, lace wà. Owó ni. Ẹ wọ aṣọ yìí, very beautiful, ó mú yes. Any country tẹ́ bá wà, mo lè bá yín send ẹ̀. Ẹ wò, I have them in different different sizes. Ẹ̀yin tẹ́ bá máa ń lo aṣọ size 18, 20, I have your size there. Ẹ̀yin tẹ́ bá ń lo size 18, 20, I have your size. Ẹ wọlé, gbogbo àwọn eléyìí sí sample ni wọ́n. If you don't like this colour and you like this style, just call me. Bàbá yín mú àwọn another colour, bàbá yín mú wá. Ẹ wò, materials láṣọ yìí o. Ẹ wo owó ẹ, ṣẹ́ tí rí? Ẹ wo owó ẹ, ẹ wo bó ṣe fine. Ẹ jẹ́ bá mi tap, ẹ bá mi tap tap tap. Òun nìyí, ṣẹ́ tí rí bó ṣe rí? Very beautiful. Gbogbo ẹ̀dẹ̀ ló ní gèlè, àwọn búbù tó fine ni. Àsìkò tútù báyìí, you can use it. Tẹ́ bá yí pẹ́ ọjọ́ mẹ́ta, gba wọ́rawọ́ ṣòkòtò àti polo mi sísàlẹ̀ àti long sleeve mi sísàlẹ̀, wàá dẹ̀ ju búbù lé lórí. Ó fine, ó wà pàgọ́. Ẹ wo eléyìí náà, ẹ wo style, ó mú yes. So èyí tẹ́ bá ti fẹ́, tó bá lè jẹ́ pé àwọn kí ló ti pè àwọn something like this náà, ó wà. Èyí tẹ́ bá fẹ́ something like this, ó wà. Èyí tẹ́ bá fẹ́ raṣọ summer lẹ̀, ó wà. Kó láwọn àdìrẹ three quarter, àwọn àdìrẹ three quarter wà tó jẹ́ pé top and pants three quarter ó wà. Mo ní tàwọn daddy, mo ní tàwọn mummy. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Tó bá dẹ̀ jẹ́ pé lace náà ni, gbogbo ẹ̀ is available. Just call Lady K Ìfẹ́ Olúwa. If you call me, we do video call. Tẹ́ bá pè mí, àjọṣe video call, màá fáwọn ọjà wọ̀nyí. Tó bá jẹ́ epo jíjẹ náà ni, ẹ pè mí. Tó bá jẹ́ epo pupa náà lẹ fẹ́, ó wà. My palm oil is very fine. Epo tó fine dáadáa ni, tó ní ògèrè tó wà pa. Kì í ṣe epo tẹ́ ẹ bá jẹ tó máa bá ráyí lẹ́nu àbí tó máa bá rùn gbọ̀dọ̀gbọ̀dọ̀. No, ó ṣe epo yẹn. So bó ṣe jẹ́ nìyẹn. So anything tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn nǹkan tẹ́ lè fi ṣerun lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà. Ó wù mí gbẹ̀yìn tẹ́ bá fẹ́ ṣerun yìí, mo láwọn expression lóríṣiríṣi lóríṣiríṣi, colour colour lóríṣiríṣi, designer, gbogbo ẹ̀ ló wà. Kò sí ohun tẹ́ fẹ́ fi ṣe irun yín tí kò sí lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa. So bó ṣe jẹ́ nìyẹn. It's a matter of time. So tí website ọba ti ṣe, ọgbẹ́ náà la máa upload so that ẹ lè mọ àwọn nǹkan tá ní ní store. But for now, ẹ pè mí, máa ṣàlàyé fún yín àwọn nǹkan tí mo ní ní ibí báyìí, and I'm very sure wípé ẹ máa rí nǹkan tẹ́ fẹ́ ṣáà ni. Kò sí nǹkan tẹ́ fẹ́ rà tẹ́yẹ̀ dèrèdè ọ̀dọ̀ Lady K. So bó ṣe jẹ́ nìyẹn. The anything spiritual items, ẹ jẹ́ ká dira o. Ọdún lọ sópin o, àti bọ́dún lọ. Bá ṣe lọ sí end of the year yìí sí, ó yẹ kéèyàn ṣe kí ni, kó lo àwọn cleanser, kó clean ara ẹ̀ dáadáa. How did I get Agege bread? Yes, so there is Agege bread. Do you want me to show you? Ah, what how did you get Agege bread abroad? Wallahi, àwọn bakery tó ṣe wà, and I have it in store here. Let me show you. I have Agege bread. Agege bread is available. Very fine bread. Look at it. Look at it. This is it. This is Agege bread. Kódà wọ́n tún bá yí kọ́ sí lára gọ́dí gbaragada gbaragada. Agege bread òun lẹ̀ wò lára ẹ̀. Ṣẹ́tìrì, very fine bread. Táwọn bọ́ ṣe máa rush bread yìí. Ó fine bí. So Agege bread wà. I have it here. So irú gbogbo ẹ̀ is available.
Kò sí tẹ fẹ́ tẹ̀lé rí lọ́dọ̀ Lady K. Gbogbo lòwò ní Lady K, gbogbo lòwò adẹ̀ ní license. Ṣé kí ṣó yín ní license wa? Àṣìṣe yìí ṣé báwo mo ṣó yín nísìn? Ee, ẹ tún fẹ́ gbé mi dìde. Mo ti ṣó yín náà. Wọ́n ní please show me. Okay, wọ́n ṣe rí, wọ́n ní wonderful. So I get bread wà. So gbọ́ yín tẹ́ bá fẹ́ ra bread. No, mo ní ṣẹ́rí page eléyìí is for program. Mo ní page tí mo fi polówó ọjà. Mo ní, I have a lot of TikTok page. Mo ní page tí mo fi polówó spiritual products. Mo ní page tí mo fi polówó aṣọ àti African food. So page tá a fi polówó spiritual products ní Lady K Spiritual Store lórí TikTok. I have the page. Èyí tá a fi polówó àwọn ọjà, oúnjẹ, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní Lady K International. Am I right? Let me check it, because orúkọ àwọn orúkọ tí mo ní pọ̀. I have a lot of page. Mo ní Lady K Ìfẹ́ Olúwa, mo ní Lady K International, mo ní Lady K TV Show, mo ní Lady K News Carrier. So page tá a fi polówó ọjà tí program lélẹ́yìí, ẹ jẹ́ kí sáré wò wá fún yín. So èyí tá a fi polówó ọjà, we have a lot of followers lórí ẹ̀, a lot of followers. Mo bọ̀, ẹ jẹ́ sáré switch sí. Ok, èyí tá a fi polówó ọjà ní Lady K Ìfẹ́ Olúwa Show, ìyẹn la fi polówó ọjà, ìyẹn lélẹ̀. Òun nìyí, péjì tọjà lélẹ̀, òun nìyí. Tẹ bá débẹ̀ sí, ẹ bá gègé bread níbẹ̀, ẹ bá àwọn aṣọ, ẹ bẹ́ ja, ẹ bẹ́ dé, ẹ bá irú, ẹ bá gàrí, ẹ̀wà, custard, gbogbo nǹkan lẹ máa bá níbẹ̀ tẹ bá dórí péjì títọjà. Òun lélẹ̀, ṣẹ́ ti rí báyìí? Péjì ọjà lélẹ̀. So tẹ bá fẹ́ follow péjì ọjà mi, ẹ lọ follow Lady K Ìfẹ́ Olúwa Show. Ayége bread ó wà bẹ́ẹ̀, òun lẹ̀ wò yìí. This is the bread here. So mo ti separate àwọn page yẹn, ti separate ẹ̀, ọ̀tọ̀ ní ti business, ọ̀tọ̀ ní ti program. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun. So a ò níbi jù bẹ́ẹ̀ lọ ní orí ètò. Kí ni time? Torí mo lọ post office lọ send àwọn ọjà. Ẹ tètè wá ọ̀dọ̀ ọjà yìí kí tètè bá yín send ẹ̀. Ẹ mọ̀ pásìkò ọdún báyìí, wìtìwìtì máa ń pọ̀ lọ́wọ́ àwọn post office. Tó bá yẹ pé orí kìíní náà lẹ ti fẹ́ follow wa orí IG, mi ò kàn ní time àti upload, but màmá ní time ń sìn, because tó bá ti mú mi láti bẹ̀rẹ̀ sí ní lo website wa, iṣẹ́ mi tún di double nìyẹn. Mo gbọ́dọ̀ máa upload time to time sí website. So màmá ní time fún Instagram náà, fún Instagram page wa. So Instagram page wa is Lady K Amity. Yes, I think I changed the name reset because kí ni orúkọ tí mo lò tẹ́lẹ̀ yẹn is too long, so mo change orúkọ yẹn reset. Yes, Lady K Amity, òun ni Instagram page wa. So ẹ tẹ́ bá fẹ́ follow wa lórí Instagram, ẹ lọ follow wa ní orí Instagram náà, Lady K Amity. Tẹ́ bá ti kọ Lady, Lady, ẹ kọ̀kọ́ K, ẹ dẹ̀ kọ Amity, so ẹ bá get ẹ kú dójú bímọ pẹ̀lẹ́nu mi pẹlẹbẹ yẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣeun gan ní àdìrí jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Tó bá dẹ̀ jẹ́ àwọn cap lóríṣiríṣi náà lè bá fi àwọn fáfáì cap tẹ́lẹ̀ lò lásìkò tútù yìí. Ẹ̀yin náà bó ṣe dúró re lórí mi. Tí òtútù bá tún lọ tán, ṣe mọ̀ pé màá tún lò nǹkan mi. Ó lo English, ó lo native, ó lo English, ó lo native. Mo ní wọn lóríṣiríṣi. Fìlà wà, ó yapa lóríṣiríṣi, èyí tẹ́ bá ti fẹ́. So èyí tẹ́ bá nídìí àwọn cap náà, ẹ pè mí, màá fi àwọn design tó wà, màá fi wọ́n hàn yẹn, lè select àwọn tẹ́ bá fẹ́. Even ọjà tó dé gan-an, cap tún wà bẹ́ẹ̀ again, àwọn cap tún wà bẹ́ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣeun gan, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín. Ojú òní tí o ilẹ̀ Yorùbá gbé gbogbo wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Gbogbo àwọn rúsídà, Ọlọ́run á bá wa ṣe kíni, á bá wa pa wọ́n lẹ́nu mọ́ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Ire o,